Tó bá ti ń ṣe anything tó pàtẹ́ mọ́ fújì, tó bá ń sọ̀rọ̀ nípa Dr. Sikiru Ayinde Barrister olóògbé late, gbogbo àwọn onífújì pàpàtà ohun á lọ sókè. Àmọ́ tó bá dórí General Kollington Àyìnlá, ohun yẹn á máa wálẹ̀. Ah, wọ́n á wò pé, ah, wáyé tó fi rí bẹ́ẹ̀. Olóògbé Dr. Sikiru Ayinde Barrister fúnra ara wọn, ṣé wọ́n pè Kollington Àyìnlá lábúrò wọn ni? Ṣé wọ́n pè lọ́mọṣẹ́ wọn ni? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni. Tẹ́ bá praise Barrister, ẹ ọ̀ràn yàn ní kẹ́ praise Kollington Àyìnlá. Barrister mórin kọ ní bọ́lá ṣe fáwọn lẹ́bùn. General Kollington Àyìnlá náà mórin kọ, bọ́lá ṣe fáwọn náà lẹ́bùn, wọn ò dẹ̀ jọra. So tó fìdí kan máa ń condemn Kollington fún Barrister, ó fẹ́ dẹrù fújì ẹnu ni. Orúkọ mi ni Muhammad Tawhid Yekin Akànní, tí gbogbo ayé mọ̀ sí Ìràwọ̀ Lọ́mọ Bàbá wọn yọ. Bàbá àtìyá tó bí mi, wọ́n jẹ́ ọmọ Abẹ́òkúta. Bàbá mi jẹ́ ọmọ Òkè Jẹmọ lágbolé Lájẹlá ní Ẹ̀gbá Aláké. Ìyá mi jẹ́ ọmọ Ìgbẹ̀yìn ní àdúgbò kan tó ń pè ní Ìsọ̀gbá ní Ìgbẹ̀yìn lábẹ́òkúta. Àmọ́ pé àá lóyún ọmọ àbí, wọ́n bí mi sí ìgboro Àgègè. Lágègè ni wọ́n bí mi sí, ní àdúgbò kan tó ń pè níbi Àgbòjinú lágègè níbi 50 ọdún sẹ́yìn báyìí. Nípa ti ìwé, gẹ́gẹ́ bí mo sọ pé Àgègè ni wọ́n bí mi sí, mo láǹfààní àti bẹ̀rẹ̀ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ilé ìwé kan tó ń pè ní Ládòjé Primary School. Kò pẹ́ tá a bẹ̀rẹ̀ ń bẹ̀ ni bàbá wa ni wọ́n kó wa kúrò ń bẹ̀, torí pé gbà yẹn àwa mẹ́rin ni wọ́n bí, ẹ̀gbọ́n mi Nọ́fíù, èmi, àbúrò mi Rísíkà àti àbúrò mi kan Sùràjà. Wọ́n ká mẹ́rẹ̀ẹ̀rin pẹ̀lú àwa márùn-ún ni àbúrò mi kan Kọ́sìm yẹn lọ́bílẹ̀ mi. A kúrò ń bẹ̀, a kó wá sàdúgbò kan tó ń pè ní Yànà Lògbò ní Abúlé Ọ̀kẹ́. Ibẹ̀ ni mo ti continue education yẹn, a ka primary 2 títí tá a fi kàwé mẹ́fà pé ní EAC School Abúlé Ọ̀kẹ́. Bàbá wa jẹ́ ẹ̀dá kan tí wọ́n fi bẹ́ẹ̀ nígbàgbọ́ nínú ìwé dàbí alára, nítorí pé mo máa ń sọ táwọn yẹn bá ń gbọ́ mi. Àwọn onígbàgbọ́ nínú iṣẹ́ ọwọ́. Ní gẹ́gẹ́ tá a parí ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn, tó bàbá mi jẹ́ ẹni tó máa ń yíwọ́ padà bí oníṣègùn wọn so, wọ́n dẹ̀ tún wá jẹ́ pé télọ̀ dáadáa. Tó wọ́n á wò pé iṣẹ́ àwọn ni ṣe mọ̀, àwọn fúnra wọn kúkú wá béèrè pé iṣẹ́ wo lọmọ ilé ló lè ṣe. Wọ́n béèrè, ìgbà tí wọ́n béèrè yẹn, wọ́n wá bí mi fúnra mi léèrè. Mo ní tí n bá ṣe rédíónìkì, wọ́n jẹ́ kí n ṣiṣẹ́ télọ̀. Wọ́n wá wò pé ńgbà tí mo ti múṣẹ́ télọ̀ yẹn, wọ́n bá kúkú fún mi sí ẹnu ìdíṣẹ́ télọ̀ yẹn. Meanwhile, àwọn dẹ̀ ní àwọn aṣọ ọgbà yẹn bí kárán, bí agbádá, agádáńṣí, dàńdógó, gbáríyẹ̀, dàńṣíkí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn ò mọṣẹ́ obìnrin rán. Ìgbà táwọn wá kọ́ mi, mo bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ télọ̀ yẹn sàn lọ́dọ̀ wọn lọ́dún 1990 ni mo bẹ̀rẹ̀ sí ní kọ́. Ìgbà tó wá dọdún 1995, mo ti lè ránṣọ dáadáa. Wọ́n lábúrò kan ní Yànà Pàjà ní Sadiku Street number 23. Ẹ̀gbọ́n àbúrò dáàdì mi ni wọ́n jẹ́ ẹ̀gbọ́n sáwà. Bàbá kan náà ló bí àwọn àti bàbá mi, bọ̀ tí ìyá wọn ọ̀tọ̀ ni. So ẹ̀gbọ́n wa yẹn, àwọn ránṣọ ọkùnrin, wọ́n rán tóbìnrin, wọ́n wá mú mi lọ síbẹ̀ lọ́dún 1995 yẹn. Màá rántí dáadáa, that December, maybe December 3rd lọ́dún 1995, wọ́n ló mú mi lọ bẹ̀ pé kí lọ kọ́ bọ́ ṣe rán àwọn aṣọ obìnrin. Gbogbo ìgbà náà àwọn skirt suit ló ṣì ń rè nígbà yẹn. Ẹ̀gbọ́n mi yẹn máa ń ránṣọ fún àwọn bankers. Ẹ bá rántí nígbà náà, báǹkì tí mo fẹ́ dárúkọ yìí ló rè nígbà náà, Savannah Bank. Ẹ̀gbọ́n wa yìí máa ń ránṣọ fún àwọn most of the àwọn Savannah Bank staff wọn, wọ́n máa ń ránṣọ fún wọn. Mo ṣáà lọ bẹ̀ ńgbà náà, mo lọ kọ́ iṣẹ́ tailor bá ṣe ránṣọ obìnrin. From there, ibẹ̀ ṣá ni mo wà tó fi jẹ́ pé iṣẹ́ ọwọ́ tí bàbá wa gbàgbọ́ ńgbà yẹn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀ ni a ṣe. Ọ̀rọ̀ ńlá wẹ̀ fún béèrè yín, bí mo ṣe wọ̀dí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó jẹ́ nǹkan tó ṣe ìmọ̀ díẹ̀. Láàárín ìgbà tí mo lọ kọ́ṣẹ́ télọ̀ yẹn, mo máa ń kọ orin, because kó tó di pé mo lọ kọ́ṣẹ́ télọ̀ yẹn, mo rántí ọdún kan, maybe 1993 ni, mo máa so kíní cassette, máa so mọ́ di báírò, màá máa fi sọ̀rọ̀, màá máa fi ṣàwàdà, màá fi ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀, èmi kàn ń ṣe ń gbà yẹn ni. Normally, ìgbà tí mo wà ní primary school lóòótọ́, Màá kó kíláàsì mi, màá lọ kíláàsì àwọn ẹlòmíì, màá máa lọ bá wọn ṣàwàdà. Mo dẹ̀ fẹ́ràn Yorùbá púpọ̀, mo fẹ́ràn ká máa kàwé Yorùbá gan-an. Màá máa lọ bẹ̀ ṣẹ́ mọ̀, àwọn primary school kò tí ì dákan mọ̀ ẹnì kankan o. Pàtó wá dé ní three yẹn tí mo sàbẹ̀ sí ń ṣe kíní yẹn díẹ̀, mo máa ń kọrin bí kí n kọ orin because bàbá máa ń gbórin, àwọn bàbá Barrister ni Àyìnlá Ọmọwúrà, Kollington Àyìnlá máa ń gbórin. Ìgbà tí mo wá sọ pé a move lọ sí abúlé ọ̀kẹ́ yẹn, time gbà yẹn ló di pé time tí Alhaji Sefiu Alao ń jáde, mo máa ń gbọ́ wọn dáadáa. Ìgbà tí mo máa lọ kọ́ṣẹ́ yẹn, tí n bá débi iṣẹ́, orin Sefiu Alao yẹn ni mo máa ń kọ. Àyìn máa ń ní àwọn yóò ṣe máa lọ kọrin, ó ṣe máa lọ ṣe gbá. Ọ̀dẹ́ àwì tí mo wá parí iṣẹ́ tí mo kúrò, mo wá ń ṣe stylist káàkiri lẹ́nu iṣẹ́ tailor yẹn. Mo wá ṣalábàápàdé ọ̀rẹ́ mi kan, Ismail Dosunmu Rotimi, ọmọ GK Dosunmu lẹ́kọ̀ọ́. Òun ló wá pàdé mi lọ́dún yẹn. Ló wá ní, ẹ lè máa iṣẹ́ yìí, ẹ gúùdù, ẹ lè máa ṣe nǹkan báyìí báyìí. Mo wá ní, mo láwọn ẹ̀gbọ́n mi náà ti ń sọ pé àwọn ọ̀bà lọ́mọ mi bá Alàgbà Gbẹ́ngà Adébóyè, gbogbo àná Alàgbà Gbẹ́ngà Adébóyè ò tí ì kú. Meanwhile, èmi dẹ̀ máa ń lọ sí LTV 8 nígbà yẹn pé kí n ṣàkàntì ẹ̀rẹ̀ alẹ́ Gbẹ́ngà Adébóyè. So gbàtọ́ wáyá, ọ̀rẹ́ mi wá wò pé Gbẹ́ngà Adébóyè pé èrò pọ̀ lẹ́yìn ẹ̀, pé òun dẹ̀ lẹ́nìkan tó lè mú mi lọ bá. Ó bá bọ̀ mi lọ bá Fank Hallelujah lọ́dún yẹn. Mi ì lè gbàgbé láéláé ọ̀rọ̀ yìí. Gbàtọ́ ń jọ yẹn tí ó mú mi dọ́dọ̀ Fank Hallelujah, wọ́n ní màá gba fọ́ọ̀mù. Mo gba fọ́ọ̀mù yẹn, maybe ₦2,000 ní ìgbà náà. Ìgbà náà mi lè gbàgbé láéláé àwọn tí mo bá pẹ̀lú Fank Hallelujah lọ́dún yẹn. Mo bá fẹ́fẹ́ ọ̀rọ̀ bíjíwá producer lẹ́nìí yẹn, Kẹ́hìndé Olúgbèmí Ìfank Hallelujah, wọ́n bọ̀bọ̀ kan pè ní Táyà Bímbọ́lá, àwọn ti di pásítọ̀ nísìn, àti bọ̀bọ̀ kan Akeem lórúkọ ẹ̀, mo ti gbàgbé sọ́ọ̀nì ẹ̀mọ́ ẹni. So mo ṣá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, but mo spend like bí oṣù bíi 6 sí 9 pẹ̀lú Fank Hallelujah. Time gbà yẹn náà ni mo ṣalábàápàdé Ọkọmídé Afeez Abiodun Ọwọ́. Ìgbà náà ó ń lo Golf ashes colour kan, ṣe red ọ̀nà tí n bá mistake, is either red or ashes colour ni mọ́tò tá Afeez ló gbà yẹn. Òun àti fa close sáà ń lọ, mò ń lọ, mò ń lọ, but ṣé mo ó máa ń wùyàn gbà mí. Mo nífẹ̀ẹ́ sífá ńgbà náà pé èmi náà ti bẹ̀, but gbogbo gbà yẹn Ọlọ́run ò kádàrà pé òun lọ́lọ́run máa lò. Gbogbo gbà yẹn mi láǹfààní àti wọnú gbọ̀ngàn ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ nù iléeṣẹ́ rédíò. Gbogbo àjẹmọ́ mi ò kọjá reception Radio Lagos. But mo ṣe wá ń lọ yẹn, ṣe mọ nǹkan tó ń wùyàn, nǹkan tó ń wùyàn, mo wá wò pé, ah, báwo náà ṣe ń ṣe ní rédíò yìí? Mo dẹ̀ máa ṣe lọ́jọ́ kan. Ìgbà ẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ mi ti ṣe èyí tóun lè ṣe, mo wá kúrò. Ìjọ mi máa lọ sí TV, màá kàn ráwọn òṣèré bíi Fathia Balógun, Bàbá Sùwé, olóògbé Mọ́ládùn Kẹ́ńkẹ́lẹ́ o, many many people bẹ́ẹ̀. But n tó wù mí kọ́ yẹn, ó wù mí kémi náà di ògbólógbò sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ìgbà tí mo darí dénjọ́ kan tó ti tó bí èèyàn oṣù 6 tí mo ti ń lọ, tí mo rí pé mi láǹfààní àti wọnú reception Radio Lagos, mo wá lọ́rẹ̀ẹ́ kan, ọ̀rẹ́ mi yẹn máa ń fi iṣẹ́ rent. Mo wá lọ bá mo wá ní mo fẹ́ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ọ̀làmọ́dá mix recording la máa ń pè ní oko ọba ní alára mímọ́. Ó wá ní kí ni mo fẹ́? Mo ní ṣó máa ń gbọ́ rédíò program? Ó ní hẹn. Mo ní mo fẹ́ kó máa bá mi set irinṣẹ́, pé bọ́n ṣe máa ń sọ̀rọ̀ rédíò yẹn, mo fẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, kó lè máa bá mi record ẹ̀ sínú cassette. Ó wá ní iye báyìí ni màá san. Ó sàsọ yòówó ń gbà yẹn, bóyá gbogbo gbà yẹn owó tó ń gbà lọ́wọ́ mi bóyá bíi kó gbà bíi ₦500, ìjọ tí mo bá san ó jù ní 700, kò sọ́wọ́ tó 1,000. Ẹni yẹn ṣà ń ṣèdánlọ́wọ́ yẹn fún mi graduate débi pé ìyànjú tó mọ̀ sọ lẹ́yìn àwọn cassette, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ṣe ìwà lọ́wọ́ mi tí mo ṣe ń tọ́jú ẹ̀. So àṣà bẹ̀rẹ̀ gradually along the line tá a bẹ̀rẹ̀, kò pẹ́ sígbà yẹn, ẹ mọ̀, gbogbo gbà yẹn, ìgbà tó máa tó bíi kó tó wá di pé mo máa kúrò lẹ́yìn Fank Hallelujah yẹn, àárín ẹ̀ ní Fank Hallelujah ṣègbéyàwó. Mo rántí kọ́ ló má ba àárín òun àti ìyá Beauty jẹ́. So ibi ìgbéyàwó yẹn la wà láti gbọ́ pé ara olóògbé Gbẹ́ngà Adébóyè ò yá. Ah, ẹni tí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí ni normally. Along the line, kò pẹ́ sásìkò gbà yẹn, alàgbà Gbẹ́ngà Adébóyè kú. Ah, pé màá kọ́kọ́ kọ script láyé, orí olóògbé Gbẹ́ngà Adébóyè ní script mi dá lé lórí, because mo máa ń gbọ́ nígbà tí mò ń tẹ̀lé Fank Hallelujah ń gbà yẹn lọ́dún yẹn pé wọ́n kọ script, wọ́n kọ, máa pè kí náà ń pè bẹ́ẹ̀. Mo á pè ó dà, ṣe bí Gbẹ́ngà Adébóyè ló kú, mo fẹ́ sọ ń pa ẹ̀. Mo wá mo bá mo sá kọ gbogbo nǹkan tí mo mọ̀ nípa alàgbà Gbẹ́ngà Adébóyè. Mo wá tún lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tó record yẹn pé kàn bá mi ibi tá a ti ń record lọ lọ́wọ́, gbogbo ohun tí mo kọ́ lẹ̀ bá tán, time dẹ̀ ṣe pọ̀. Ah, àyà mi wá já pé kí là tó fẹ́ wí báyìí. So bá ṣàṣe bẹ̀rẹ̀ díẹ̀ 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 nìyẹn. So ẹ mọ̀, àwọn tó ti wá mọ̀ mí tẹ́lẹ̀ mi bá kọjá mẹ́ tó ń gbọ́ pé èèyàn record ń bẹ̀, tí n bá ṣe tán pé ṣé ń tó record rẹ̀, màá play cassette yẹn, gbogbo àwọn àgbọ̀. Ó di pé kí èèyàn fẹ́ ṣèkó mọ́ kán pè mí ra ọlọ́run wá entertain wa o. Bá ṣe bẹ̀rẹ̀ díẹ̀ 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 nìyẹn. Lẹ́yìn ìgbà tí mo wá kúrò lọ́dọ̀ Yomi Mate Ìfànkàlẹ́lúyà, kọ́lọ́ má dà padà sẹ́yìn, torí pé ẹni tí mo nífẹ̀ẹ́ sí ni Yomi Ìfànkàlẹ́lúyà lóòótọ́.
Torí ẹ̀ téèyàn bá ṣẹ̀ mí, tí n bá ti fìbínú hàn, tó bá ti dé kí n má bínú, ó ti tán. Torí pé mo rántí lẹ́yìn ìgbà yẹn ní ìsìn tá a padà pàdé, mo sọkàn Yomi Fankale lóyà lójú pé ọ̀dẹ̀ ṣẹ̀ mí o, lóun ò rántí. Mo ní báyìí báyìí, wàhálà lóun ò rántí, mo ló ti tán. Tó pa pàdé níbi òde ńlá kan tájọ ṣe ayẹyẹ, tínú mi dẹ̀ dùn pé n tí mò ń gbà lẹ́dùn fúnra mi náà lélẹ̀. Bí mo ṣe wá sọ̀rọ̀ sórí rédíò, ẹ̀yin àgbàlagbà kò wẹ́ ní bàbá pèrè ajá, a máa pèrè kòkò tá a fi ṣe. Wọ́n ń pe ọ̀gbẹ́ni kan ní Sanmi Gbajúmọ̀ Àrólé Jẹ́ngbẹ́ Tíèlè. Ọ́fíìsì tèmi wà lóko ọba ní Adéníjì Street number 2B. Alàgbà Sanmi Gbajúmọ̀ máa ń kọjá níwájú ọ́fíìsì mi gbogbo ìgbà. Ó wá dọjọ́ kan, wọ́n kọjá níwájú ọ́fíìsì mi, wọ́n wá lé wọn mú, bá kí wọn. Meanwhile, wọ́n mọ̀ mí firifiri tẹ́lẹ̀. Wọ́n ní mo dẹ̀ fẹ́ máa bá yín ṣiṣẹ́ o. Wọ́n ní kò sí wàhálà. Ìgbà náà wọ́n ṣe Wazobia Plus ní MITV. Wọ́n bá fún mi lápọ̀tẹ́ntì pé kí wọ́n bá wọn ní LTV 8 ní bí ìjọ kẹta sígbà yẹn. Mo bá gbéra, mo dẹ̀ wá wọn lọ. Ọjọ́ tí mo wá wọn lọ, wọ́n dẹ̀ welcome mi dáadáa. Wọ́n wá sọ fún mi pé program táwọn ń ṣe o, pé ọjọ́ Saturday ní, if I'm not mistake, kájọ ṣe special, tí mi bá gbàgbé, sílẹ̀ Saturday or Sunday, if I'm not so. Wọ́n dẹ̀ ní kí wọ́n bá wọn. Kò ní yà yín lẹ́nu, níjọ́ tí mo lọ bá wọn for the first time, níjọ́ àwọn mi wọlé studio, ọjọ́ yẹn ni pé màá kọ́kọ́ sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ sí inú rédíò lọ́jọ́ yẹn. Ah, inú mi dùn gan, tó fi jẹ́ pé dọ̀làdọ̀là tán bá ní pé kí n mọ́gà mi wá ní iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, alàgbà Sanmi Gbajúmọ̀ Àrẹ́lẹ́jẹ̀ngbẹ̀ Tíèlè ni máa ń sọ fún gbogbo àwọn pé ẹni tọ́lọ́run lò fún mi láti pé kémi náà máa sọ̀rọ̀ lórí rédíò. Àṣẹ gbogbo gbà yẹn, àwọn rí àwọn nǹkan lára mi tèmi ò mọ̀. Mo bẹ̀rẹ̀ sí ní bá wọn lọ, wọ́n sọ mi di second command wọn. Ibi nǹkan fẹ́ lọ, gbogbo àwọn òde ńláńlá tá máa lọ, tá máa pàdé àwọn òṣèré tó lórúkọ, àwọn làjọ ń lọ. Not knowing iṣẹ́ dẹ̀ mọ̀. Ìgbà náà, influence wọn, mo fi láǹfààní àti súnmọ́ bàbá wa Sulaimon Ayélára Jóbíewé. Àwọn náà jẹ́ kí n láǹfààní àti súnmọ́ bàbá náà. Aṣáájọ ń lọ, àjọ ń lò òde, àjọ ń lò òde. So ọ̀rọ̀ kékeré kan ló ṣe láàrin èmi àti wọn tí àwọn ò nígbàgbọ́ ló jẹ́ kí n yẹ fún wọn. So ìyẹn jẹ́ bí ó ṣe jẹ́, but àwọn gangan lọ́lọ́run lò fún mi láti sọ̀rọ̀ sí rédíò, tí mo fi sọ̀rọ̀ sí rédíò, tó fi pé èmi náà fi di ẹni tó bẹ̀rẹ̀ sí ní ṣe program láti ibẹ̀ lọ títí di èní. Wẹ́ẹ̀, ẹ ṣé, mo dúpẹ́. Èmi máa ń sọ fáwọn èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá láyé wọ́n gbàgbọ́ nínú fake life, but gbogbo ẹni tó bá mọ̀ mí, Taoheed Yekini Ìràwọ̀ lọ́mọ dáadáa, tó bá mọ̀ mí tí kì í ṣe pé ó mọ̀ mí lórèfé, wọ́n máa mọ̀ pé mi ò ní gbàgbọ́ nínú fake life. Kọ́lọ́ máa ba rédíò Lagos jẹ́, torí pé tá a bá rí pèrèpèrè àbí sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó ní kí rédíò Lagos kó bàjẹ́, bóyá onítọ̀hún ò gbàbẹ̀ kọjá rí ni yá. Ṣùgbọ́n tó bá gbàbẹ̀ kọjá rí, kò ní gbàdúrà, kò dẹ̀ ní sọ̀kò láabi sí iléeṣẹ́ ìkànnì ìpínlẹ̀ Èkó, torí pé mo láǹfààní àti sọ̀rọ̀ rédíò, mo láǹfààní àti sọ̀rọ̀ ní tẹlifíṣàn níbẹ̀. Rédíò tí mo kọ́kọ́ sọ̀rọ̀ gbàrà ní rédíò Lagos. Lẹ́yìn rédíò Lagos, mo kúrò ńbẹ̀, èmi fúnra mi lọ dáfowó àpò mi ra airtime sí Choice FM, tá a mọ̀ sí rédíò Nàìjíríà ní Adékúnlé Fájuyì, ní ọdún 2010, tí mi lè gbàgbé láyé láyé, tí mo pe ètò náà ní Àrà Rẹpẹtẹ. Ìgbà tí ó di pé mo ṣe lọ ṣe mọ̀ ní tèmi fúnra mi ń sanwó ẹ̀, ó di pé ipá kún mi, kò sówó, mi ò lè tẹ̀síwájú mọ́. Kódà débi pé ó dà rẹ̀ sí mi lára nígbà náà. Ìyẹn ṣẹlẹ̀ láàrin ọdún late ọdún 2011 stroke ọdún 2012. Gbàtà kúrò ńbẹ̀, mo wà lé fún ọjọ́ pípẹ́ tá a láǹfààní àti lọ rédíò. But lẹ́yìn ìgbà yẹn ni mo gbúrò rédíò kan tó jẹ́ ti bàbá wa tó ní ìjọ faith tribalism, kí ló ti pè, chap winner. Wọ́n pè rédíò yẹn ní Ibron FM. Mo láǹfààní àti ṣiṣẹ́ ń bẹ̀ bí ọdún kan ó lé. Ẹ̀yìn ìgbà tá a kúrò ní Ibron, mo tún láǹfààní àti ṣiṣẹ́ ní rédíò kan tí wọ́n ń pè ní Miliki ní Ifọ̀. Ìgbà tá a kúrò ní Miliki, mo tún láǹfààní àti ṣiṣẹ́ ní rédíò kan tá à ń pè ní Tùngbà FM nílùú Ìkòròdú. Àṣiṣẹ́ a máa tó bí ọdún bíi mélòó kan tí kì í ṣe ọdún méjì mẹ́ta. Gbàtí tí Tùngbà FM ń lọ lọ́wọ́, ó ń lọ lọ́wọ́ ni ó di pé iléeṣẹ́ Ìràwọ̀ FM dé. Mo bá gbéra àníyẹ̀tà náà síbẹ̀. Ọjọ́ kan náà màá ṣe program ní Ìràwọ̀ FM láàárọ̀, màá lọ sí Tùngbà FM ní ìrọ̀lẹ́. Ṣiṣẹ́ ìmọ̀ Ìkòròdú sífọ̀, ó jẹ́bi tó nọsẹ̀ díẹ̀. Pàtó wọ́n di pé wẹ́ n bá kúkú tẹpa sí Ìràwọ̀ FM. Orípa wa wà ní Ìràwọ̀ FM náà ló tún di pé Melody FM 107.7 òun náà tún dé, àtúndarapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀. Ṣe kúkú mọ̀ pé téèyàn bá wà àwọn rédíò kan tó ń ṣe dáadáa, tó lọ́ndẹ̀ ń jẹ́ kó máa rí ṣe, tó bá di pé rédíò mi bá ń dé, àwọn èèyàn máa rántí ẹ̀. Lóòótọ́, ẹ̀gbọ́n wa Ààrẹ Táyọ̀ Àmọ̀bí náà ló jẹ́ kí náà ṣokùnfà mi tí mo fi dé Ìràwọ̀ FM. So bá ṣe dé ibẹ̀ ni ó jẹ́ àwọn rédíò station tọ́lọ́ ń jẹ́ pé kí n rántí tí a ti ṣàwọn ètò tá a dẹ̀ ṣe wà ní Ìràwọ̀ FM àti Melody tá a wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ṣé mọ̀ pé tẹ́yàn bá ń ṣe nǹkan kan, normally ó máa láwọn kan tó máa fẹ́ràn ẹ̀, wọ́n máa fẹ́ràn ẹ̀ tẹ́ pé wọ́n máa nǹkan tó ń ṣe yẹn, wọ́n máa encourage pé tẹra mọ́ òun, tẹra mọ́ òun. Mo ní brother kan, ẹ̀gbọ́n mi Abdulhakeem Adeniji, aláṣẹ Azon Venture. Àbọ̀dá yìí nífẹ̀ẹ́ mi púpọ̀ púpọ̀. Mùsùlùmí ni wọ́n, mùsùlùmí ni mí, ṣùgbọ́n àkídà àti wọn ó tún kúnjọ tọ̀dọ̀ mi lọ. Ṣùgbọ́n bí bọ̀dá yìí bá kéde àwọn ṣe kún tó, ẹ̀gbọ́n yìí ò kéré mi bíi pé kán ta mí nù pé Ìràwọ̀ lọmọ tó ń bọ̀ tó ṣe tó ń bọ̀ ṣìṣe nù, wọ́n máa ń fà mí mọ́ra tán yányán. Ìgbà tí mò ń jẹ́ Ọ̀rọ̀ Lọ́mọ ní orúkọ tí mo fi bẹ̀rẹ̀, tí mo kọ sára pátákó tó ń gbé síwájú ọ́fíìsì. Wọ́n wá ṣalábàápàdé Fẹ́mi Àdìó lọ́jọ́ kan lórí rédíò pa ẹnìkan jẹ́ Ọ̀rọ̀ Lọ́mọ. Àwọn sọ̀rọ̀ yẹn, ọ̀gá mi sọ gbajúmọ̀ náà wá sọ̀rọ̀ pé ṣé ǹjẹ́ orúkọ tó ń jẹ́ yìí, ṣé ǹjẹ́ orúkọ mi? Wọ́n á wò pé orúkọ mo lè ṣe ǹjẹ́ sí. Wọ́n á pé mo ṣàfẹ́ kí lọ́mọ wà ń bẹ̀. Ibi tá a ti ń rò ṣá lọ́pọlọ ọ̀rọ̀ nǹkan ṣá kàn mú àìdíà yẹn wá pé ìràwọ̀. A bá fi ẹ̀ pé Ọ̀rọ̀ Lọ́mọ tẹ́lẹ̀, mo wá fi ìràwọ̀ síwájú, wá di Ìràwọ̀ Lọ́mọ. Ibi tá a ṣá ti fọ́ọ̀mù Ìràwọ̀ Lọ́mọ yẹn, àwọn méjèèjì yẹn ṣá ni wọ́n ṣá gbà mí nímọ̀ràn pé kí n kúrò lórí orúkọ tẹ́nìkan ti ń jẹ́, kí n dá orúkọ tètè mi jẹ́. Ìyẹn jẹ́ bí Ìràwọ̀ Lọ́mọ bó ṣe jáde. Tẹ́rí bàbá wọn yọ, ó jẹ́ orúkọ bàbá kan tó ti bá bàbá tó bí mi lò gbà. Ṣe mú sọ ń bẹ̀rẹ̀ ètò pé bàbá mi jẹ́ nìkan tó ń yíwọ́ padà lódòdó nígbẹ̀yìn gbẹ̀yìn padà jókòó tíṣẹ́ ṣègùn tó ń dá àwọn èèyàn lóhùn tí mo lè jọ lọ́wọ́ ọ̀tún wọn, tó pé gbogbo ayé bá rí mi bíi ó wà náà nǹkan tá a fi ń ṣàwàdà táwọn máa ń wò pé bí olóògùn ni mí. Now bàbá wọn yọ̀ tí mo sọ yẹn, bàbá yẹn wà lóòótọ́, tí bàbá yẹn ní oògùn tòótọ́, wọ́n jẹ́ alásùnmọ́ bàbá tó bí mi. Tí nǹkan kan bá rú bàbá wa lójú, bàbá yẹn ni bàbá mi wà lọ́ba. Ó wá di lọ́jọ́ kan, dáàdì mi jẹ́ kó yẹn pé mi wà níbi ọmọ ọdún 6 sí 7. Wọ́n ní bàbá yẹn wá wá wọn wá, bàbá yẹn wá bá wọn. Gbà tí bàbá yẹn wá ń lọ, èmi wá ń pè bàbá yẹn pé bàbá mọ́yàn, bàbá mọ́yàn. Bàbá yẹn wá ní mo mọ́yàn ìyá ẹ, mo mọ́yàn ìyá ẹ. Ṣùgbọ́n àti dáàdì wa wá dé, mo wá ní dáàdì mi, bàbá mọ́yàn béèrè yín o. So ibi tí ìgbà tó wá di pé mo wá dàgbà, mo wá rántí àwọn sítórì yẹn pé mo dẹ̀ lè máa lo bàbá yìí, kí mo lè máa fi bàbá yìí ṣe? Not knowing nígbà tí Olúgbénga Adébóyè kú, mo pé kí ni mo lè jogún. Mo bẹ̀rẹ̀ sí ní train ohun voice yẹn. Bó ṣe di pé kí ni ẹ bọ́ sí mi láwọn, mo wá pé jẹ́ kí n lò mọ́ nǹkan tí mo ti ní tẹ́lẹ̀. Mo kàn gba àtàṣe mọ́ bàbá wọn yọ̀ ní ibi tí bàbá wọn yọ̀ ti jáde ni. Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́. Alákọ̀ọ́kọ́ iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe gbàràgbàrà, mo pè ní Bàbá Wọn Yọ New Year Comedy Extravaganza. Òun ni mo kọ́kọ́ ṣe. Ó jẹ́ live show lọ́dún yẹn lọ́hùn, that is ọdún 1999 tí n bá, no, sorry, astagfirullah, ọdún 2009. So yeah, 2009, because kò pẹ́ ìlàwọ̀ 2010 mo kọ́kọ́ ṣe, because gbogbo gbà yẹn musical àwọn afásọlẹ̀ ọ̀dà pé wọ́n lọ́n trend nígbà yẹn. Èmi dẹ̀ rí, mi ò máa ń láì kí n máa ṣe nǹkan táwọn èèyàn bá ti ṣe, ìdá bóyá yé máa gbà á àbáyé ò ní gbà. Èmi sáfẹ́ ń pé nǹkan tó yẹ pé ó máa jẹ́ pé mi mo ní, tí ò ní jẹ́ pé àwọn nǹkan tẹ́nìkan ṣe tó máa wò pé wọ́n ń ṣiṣẹ́ lórí èèyàn. Normally mo lè type idea no idea yín o, but tó yẹ pé tí àwọn èèyàn bá wò, wọ́n á defend pé no, irọ́, bàbá yẹn ṣiṣẹ́ tiẹ̀ ni. Kò ní jẹ́ nǹkan tó máa pé nǹkan tó ṣe ló lọ copy mi láìpẹ́. Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tá a ṣe yẹn, kò fi bẹ́ẹ̀ lọ, right? But mo wò pé ẹ wò jáde, because gbogbo ìgbà tí mò ń ṣe àwọn record yẹn, mo ti ní mi ò fi bẹ́ẹ̀ sí lórí rédíò. So mo wá wò pé ṣé tàbá sọ̀rọ̀ lórí rédíò ṣáà lè ṣe iṣẹ́ yìí mọ́ ni? Mo máa ń sọ bẹ́ẹ̀ fáwọn ọ̀rẹ́ mi tá a jọ jẹ́ kọ́lé gbé àbí alàgbà Ìdòwú Kájọgbọ́lá, Àbẹ̀fẹ́ Awíkóńkó. So àwọn tá a jọ tá a súnmọ́ra, máa ń sọ, ṣé tàbá ṣiṣẹ́ yìí mọ́, ṣé àtún lè gbọ̀nà míì ni? Ìgbà tí mo ṣe yẹn, kò pẹ́ sásìkò yẹn, mo tún wò pé kí ni mo tún lè ṣe o. Àbátúwọ̀ studio, mo bá tún ṣe record mi, mo pè yẹn nílé ọkọ.
Record ilé ẹ̀kọ́ yẹn ni mo wá rò pé ó tiẹ̀ máa sell wa. Ẹ wọ́n ní rírò tènìyàn ṣíṣe ń tọ́lọ́ ọ̀bẹ, because ìdí tí mo fi rò bẹ́ẹ̀ rè o. Mo sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi, bí ìyàwó mi kan gbà náà bó ṣe kọ́ mọ́ mi lọ. Ẹ bá gbọ́ record yẹn, ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú mi ni pé dasìkò yà àwọn ọmọ náà mi ò tí ì padà gan ni wọn. Mo sọ̀rọ̀ nípa ẹ̀. Track two ẹ̀ ni mo wá sọ̀rọ̀ nípa Sheikh Suleiman Farouk Oníkìjìpá, torí pé mo fẹ́ràn àfáà náà púpọ̀. Mo dẹ̀ gbìyànjú kí CD yẹn dọ́dọ̀ wọn pé bóyá Ọlọ́run tiẹ̀ lè, kì í ṣe kókó fún mi lówó ni mò ń wọ̀, ṣùgbọ́n pé káwọn fans wọn káàkiri àgbáyé kọ́ tiẹ̀ bá wà rà ká náà tiẹ̀ ti bẹ́, but Ọlọ́run ò jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Bá ṣe lọ sílé wọn tó, Ọlọ́run ò kádàrá ẹ̀ kí ó rí bẹ́ẹ̀. Yẹ gbà tí yẹn tó lọ, kò pẹ́ sásìkò gbà yẹn, mo bá tún rò pé kí ni iléeṣẹ́ ìwé ìròyìn kan wá wà tó ń pè ní iléeṣẹ́ ìwé ìròyìn Alárìíyá Oòduà. Ó jẹ́ iléeṣẹ́ tí ẹ̀gbọ́n mi lónìí, àwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì Mùsùlùmí ni wọ́n jẹ́ òṣìṣẹ́ ńbẹ̀. Mo follow ìwé yìí pa, ẹ̀hún kan níyàn tẹ̀lé nǹkan pa. So àwọn story kan máa ń wà nínú ìwé yìí tí máa ń kà. Mo wá ṣalábàpàdé story ìgbésí ayé bàbá wa olóògbé Abdulgani Oyèṣọlá Fáwẹ́hìnmí. Ah, wọ́n rò pé ah, material rè. Mo wá bẹ̀rẹ̀ sí ní comply, mo ń tọ́jú ẹ̀, mo ń tọ́jú ẹ̀ láti ìbẹ̀rẹ̀ títọ́ fi parí story yẹn. Ìgbà tó parí ẹ̀, lèmi náà bá gbé báírò àtiwé lọ́sàn-án ló bá bẹ̀rẹ̀ sí ní kọ. Mo wá fi ṣe record kan, mo pè ní Our Hero. Mo wá sọ nítan ìtàn ìgbésí ayé Gani Fáwẹ́hìnmí ń bẹ̀. Tí record yẹn, mo rò pé record yẹn náà máa gbé wa, but Ọlọ́run tó sọ bẹ́ẹ̀. So on their way, ṣẹ́dẹ̀mọ́ nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí èèyàn náà, yẹn gbọ́dọ̀ máa fi káwọn èèyàn lẹ́kọ̀ọ́. Kò pẹ́ sásìkò wa, ìgbà tí ìyàwó mi yẹn lọ, mo fẹ́ lómi ẹlòmí tó mo wá fẹ́ jẹ́ ní tó ní ìpèníjà ẹsẹ̀. Àwọn ìdojúkọ bá tún dé. Mo bá rò pé ìdojúkọ yóò tún ní lọ lásán. Mo bá tún gbé báírò àtìwé, mo bá tún kọ. Mo wá pè yẹn ní Storm, ìjì. Nínú àwọn kan tó ṣẹlẹ̀, mo wá fi sọ nípa àwọn tó ní ẹ̀yà tó ní ìpèníjà ara àti ìdojúkọ tí wọ́n ń rí. Ṣẹ́rí record yẹn, kọ́lọ́run ọlá òràbí kó má bọ́lá ẹni tí mo fẹ́ sọ yẹ, kó má já wọn padà wálẹ̀. Gbogbo ìgbà láyé táyé bá ń jáyé, torí pé òkè lòṣùpá ń gbé, òkè lòrùn ń gbé, kí lè ṣe wọn àtàwọn òṣìṣẹ́ wọn kọ́ máa lọ sókè. Talent tí mò ń pè ní pásítọ̀ mi dáadáa, Oyèkúnlé Babánìdé, aláṣẹ àti olùdarí olùdásílẹ̀ ìwé ìròyìn Yorùbá Tòótọ́ àti tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Wọ́n ṣe mí lóore kan tí mi ò lè gbàgbé. Kí lórí náà? Ìgbà tí mo parí record yẹn, àwa ti parí ẹ̀ sórí, mo ti gba master. Mo wá pè wọ́n, mo ní mo fẹ́ rí wọn. Ìgbà náà wọ́n ṣe ń bá ìwé Alárìíyá Oòduà ṣiṣẹ́. Mo bá gbé record yẹn, mo bá gbé wá bá wọn. Wọ́n wá fààyè lẹ́lọ́jọ́ wọn gbọ́. Ìgbà tí wọ́n gbọ́, wọ́n ní ra ọlọ́mọ. Wọ́n ní ṣé mi ní bínú? Mo ní rárá. Wọ́n látúnṣe wà lórí record yẹn. Mo ní kíni? Wọ́n ní gbogbo àwọn tí mo dárúkọ síbẹ̀, wọ́n ní pèníjà ara yẹn. Wọ́n ní ta ló mọ̀ wọ́n? Wọ́n ní àdúgbò ni. Ah, wọ́n ní story gidi ni mo kọ. Wọ́n ní kí n lọ Google àbí kí n lọ ṣiṣẹ́ lórí ẹ̀, gbogbo àwọn tó ní pèníjà ara káàkiri àgbáyé, pé kí n sọ ń pa wọn. Wọ́n wá fún mi ní guideline àwọn kan tán jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán lórúkọ nípò tán. Ah, ọjọ́ yẹn òtútù mú mi pé ah, mo mà ti náwó studio. Wọ́n ní kí n má bínú pé tí n bá lè ṣe. Ah, wẹ́, mo bá padà sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Aliazom, aláṣẹ Azom Fashion, bọ̀dá mi Akeem Adéníjì. Ah, wọ́n bá lẹ́ni yẹn fẹ́ràn mi gan-an, wọ́n lẹ́ni yẹn nífẹ̀ẹ́ mi, ẹni yẹn fẹ́ kí n ga o, ẹni yẹn fẹ́ kí n ga o. Pọ́n sọ fún mi nìyẹn. Ah, wọ́n á pè wẹ́ mi ẹ̀gbọ́n mi sọ yìí. Mo ní láìsí pé wọ́n wà níbẹ̀, n bá ṣàtàtúnṣe record yẹn. Lódodo, kì í ṣe pé record yẹn padà tí ì fún mi lówó, ṣùgbọ́n lóòótọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ ni wọ́n ń padà ń pè mí pé Ìràwọ̀ Lọ́mọ, kí ló rò débẹ̀? So èyí jẹ́ kí wọ́n á fún mi lọ́kàn balẹ̀ pé definitely iṣẹ́ yẹn ṣì lọ́jọ́ iwájú. A sọ nípa àwọn èèyàn tó lórúkọ tí mi fẹ́ dárúkọ mi bá àti àwọn àgbẹ̀ record yẹn. So ìyẹn jẹ́ pé gbogbo àwọn record tí a ti ṣe, so a ṣe New Year Comedy Extravaganza, Ilé Ọkọ, Bàbá Wọn Yọ Oníyàwó Púpọ̀ comedy, Our Hero fún Gani Fáwẹ́hìnmí àti Storm. Ó jẹ́ record album márùn. Ṣẹ́rí tìmísí àti àgbékalẹ̀ yẹn, ẹ jẹ́ gbogbo nǹkan láyé yìí, Ọlọ́run ní ìdìnnà siratal mustaqim. Mo nǹkan tí mo observe nípa ara mi tó pé èèyàn gbọ́dọ̀ wádìí ara ẹ̀ ni pé tí n bá ti fẹ́ bẹ̀rẹ̀, kò bá jẹ́ tó orí rédíò ni, kò bá jẹ́ àwọn record ni, tí n bá tilẹ̀ sọ pé wọ́n Ọlọ́run ọba, bisimilahi rahman, mo bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba àjọkẹ́ ayé ọ̀ṣẹ́kẹ́ ọ̀run, mi ní parọ́ fún yín. Tó bá jẹ́ pé báírò ni mo bá mú, tó bá jẹ́ pé báírò ni mo bá mú, tí n bá tilẹ̀ sọ pé Ọlọ́run, mo bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, èmi náà kàn ṣáà máa rí pé tí n bá kàn lanu, á kàn máa ṣe déédéé tí mo fẹ́ kó jábọ́ ni. Fàpẹẹrẹ, ẹ wo story bàbá wọn yọ.
Ọ̀pọ̀lọpọ̀ lénìí tí n bá dé ọ̀pọ̀lọpọ̀ rédíò tí mo ti ń láǹfààní àti ṣiṣẹ́, ológun náà máa fi ń pè mí, ojú ológun náà máa fi ń wò mí. Normally lóòótọ́, káà ní ìwòlẹ̀ parọ́ tó pé Ọlọ́run bá ò fàbòsí mi gbọ́dọ̀ parọ́. Bàbá tó bí mi oníṣègùn tó tọ́lọ́run dẹ̀ ní kí ògùn máa jẹ́ fún ni. Mo dẹ̀ jẹ́ bíi second in command wọn tí mo mọ tán pè légbòogi ìbílẹ̀ lóòótọ́, ṣùgbọ́n mi ò gbèrò, right? But so many people believe bẹ́ẹ̀. Fàdéhùn ní ẹsítẹ̀jíbù làkùn lọ́lọ́run bá wí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan orí Ọlọ́run ni mo rest lé, but ẹ mọ̀ àwọn ìbá ti rí àwọn polóògùn ní ológun ní, right? So tí n bá ti so tí ẹ mọ̀ tí n bá ti sọ pé Ọlọ́run mo fi gbogbo lẹ́ lọ́wọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí o, tí n bá ti ń lanu bàbá wọn yàn yẹn, gbogbo nǹkan tí mo fẹ́ sọ àkànmá wà ní lẹ́yìn pé kí n kọ̀kọ́ pé fàpẹẹrẹ mo fẹ́ sọ nípa Kúnlé Babánìdé àti bàbá wọn yọ̀, tí n bá kàn ti sọ pé tó bàbá wọn yọ̀ versus Kúnlé Babánìdé mo fẹ́ sọ fàpẹẹrẹ ni o, n tí màá wí pẹ̀lú ẹ̀ akọ̀ máa wà ní. So tó bá wà ní tèmi gan bá wá ṣe tán, because mo máa ń láǹfààní àti record gbogbo program mi dáadáa, mo máa ń record ẹ̀ dáadáa dọ́ládọ́lá. Tí n bá wá ṣe tán, tí n bá ń play ẹ̀ wò, èyí fúnra máa rẹ́rìn, mo máa wá rẹ́rìn pé ah, ebi ni mo sọ nǹkan báyìí. So jẹ́ bí àwọn mi sì tọ̀dọ̀ mi ṣe ń wá. Mi ò dẹ̀ ń mutí, mi ì mú gbó, mi ì mú sìgá, mi ì mú anything. Àwọn nǹkan tó máa ń fún mi ní inspiration ojú pé tí n bá rí èèyàn mẹ́ta mẹ́rin tó wá ti ń pọ̀, inspiration yẹn máa ń dé dáńkó jẹ́ pé nìkan ni mò ń rí lọ. Ó jẹ́ àwọn nǹkan tí èmi máa ń rí. Well, ẹ ṣe táwọn ní ká máa sọ nípa ìpèníjà lẹ́nu iṣẹ́, ó pọ̀. Even dàsìkò yìí sì ní ìpèníjà ló wà. Ìpèníjà àkọ́kọ́ òun ni ìpèníjà lórí owó. Fàpẹẹrẹ, iṣẹ́ yìí kọ́ńtẹ́ẹ̀nì èrò púpọ̀. Nítorí jẹ́ kí n bẹ̀ láti bí owó, mo máa sọ o, ó nídìí èrò púpọ̀ torí pé a fẹ́ lọ ṣiṣẹ́ ń tà, a máa nídìí tí wọ́n bá ní gbé àyàwòrán tá a mọ̀ sí kámẹ́rà dání. Ṣùgbọ́n ẹlòmíì á wò pé tí ò fún mi lówó, kí ló kàn mí ló jẹ́ kí n bẹ̀ láti ibẹ̀, torí pé nínú àpèjà tí mo ṣe rí lọ́wọ́lọ́wọ́, tí mo ti ń látẹ̀yìn wá, tí mo tún ṣe rí lọ́wọ́lọ́wọ́ dàsìkò yìí ni. Torí pé mo rántí ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ gan, èmi nìkan kọ́ mo bẹ̀rẹ̀, ṣùgbọ́n èmi nìkan ni mo ríra mi léni, torí pé gbogbo wọn ti rò pé bàbá ṣe bẹ̀rẹ̀ lówó ṣe máa máa wá. Ìgbà tó ní pé kinní kan ṣe, mo tún náwó àpò mi, torí pé gbà náà mo sì dùn ní mo ṣe kárànṣọ dáadáa. Àwọn gbogbo wọn sún sẹ́yìn, wọ́n sún sẹ́yìn, wọ́n sún sẹ́yìn, wọ́n sún sẹ́yìn títí tó fi kù èmi nìkan. So ìgbà tó wá di pé ẹ mọ̀ nínú ìpèníjà ni bí mo ṣe tẹ̀lé àwọn kan tó jẹ́ pé Ọlọ́run ò lò wọ́n fún mi, mo kúrò torí pé ó ṣe é dẹ̀wọ̀n mi, mo tún tẹ̀lé ẹlòmíì. Ìgbà tó di pé mo tẹ̀lé ẹlòmíì, torí pé mi náà dá dúró yẹn, owó ṣèdíwọ́, owó ṣèdíwọ́, torí pé nínú kò sówó ni ó jẹ́ kí ètò mi ìgbà náà kó dúró. Ìgbà tètò yẹn dúró, gbogbo àtètò yẹn fi dúró yẹn, ó gbò mí gan. Like bí ọdún bíi àfẹ́tọ́dún 2 tí mi ò sí lórí afẹ́fẹ́ sí 3 gan ní bá gbàgbé. Ó jẹ́ ní tó gbò mí, tó jẹ́ pé mo ṣe àárẹ̀, mo ṣe àárẹ̀ gan tí ò dẹ̀ kúrò ní ọkàn mi. Àti ìgbà tó di pé mo wá wò pé jẹ́ kí n kúkú máa ṣe rẹ́kọ̀dù, ìgbà náà ni ọkàn mi bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀ pé mi ò ronú mọ́, pé mo kutu ẹ̀ tán bá gbóhùn mi ní orí rédíò, wọ́n máa máa gbóhùn mi nínú rẹ́kọ̀dù tí mo bá ṣe. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. So ó jẹ́ kí ìrònú yẹn kó lọlẹ̀. Ìpèníjà owó ó wà ní ìpèníjà tèmi rí. Ṣẹ́ni gbogbo ìpèníjà tó kù, èmi ò rí bí ìpèníjà kan tó bàbàrà èyí ń tèmi, but ìpèníjà owó, torí pé wọ́n ní olówó ṣeun gbogbo tán, ìyà ni ó jọmọ tálíkà. Ṣé mọ èèyàn tó fẹ́ gbé fíìmù jáde fàpẹẹrẹ, tó rẹ́ni bùn lówó àbí tó rẹ́ni fún lówó tó fi gbé jáde, ẹ mọ̀ wọn bá ní ìrònú ẹ̀ máa mọ. Kéèyàn ní sítórì tó dùn jù bẹ́ẹ̀ lọ, tó bá wà létí ò rẹ́ni fún lówó máa fi ṣe jáde, ó kàn máa waste ní. So tèmi o, mi sọ tẹ́lẹ̀ mi o, because ìpèníjà pọ̀, but ìpèníjà owó yẹn ó jẹ́ ìdojúkọ tí ó lágbára jù lọ́dọ̀ tèmi. Wáyé pé lẹ́nu iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti kádẹ́rìn pòṣónú, kò sígbà tí inú mi ò rí sábà dùn, torí pé ó jẹ́ ní tí ó wù mí gan gidi, ó jẹ́ ní tó wù mí gan gidi. Àmọ́ ṣé mọ̀, kò sí káwọn kùdìẹ̀kudiẹ kan kó má wáyé. Tá bá ní ká wò nínú ọjọ́ tí ó jẹ́ pé ọkàn mi bàjẹ́ tó dùn mí ní ọjọ́ tí ètò mi ní iléeṣẹ́ rédíò Choice FM, ọjọ́ tí ó dúró tán jẹ́ kí n láǹfààní àti tẹ̀síwájú mọ́. Ó dàbí ẹni pé kí ayé parẹ́ lọ́jọ́ yẹn, torí pé mo wò pé èmi náà tí mo ti wò pé èmi náà ti ń gbìyànjú díẹ̀, mo wá dẹni tí so ọjọ́ náà, ọjọ́ má ní gbàgbé ni, ọjọ́ má ní gbàgbé ni. Ṣùgbọ́n nígbẹ̀yìn ohun gbogbo, Ọlọ́run padà, ó padà fi àwọn nǹkan kan tó pọ̀, ó padà fi rọ́pò. Torí pé tí n bá sọ pé Ọlọ́run padà rọ́pò, irọ́ ni. Torí pé nígbà tí rédíò yẹn dúró níléeṣẹ́ Choice FM lọ́dún náà lọ́hùn, Ọlọ́run padà ṣoore ìyanu kan látara iléeṣẹ́ Choice FM yẹn náà tí mi lè gbàgbé. Mo wà nílé ńgbà náà ni ẹni tó jẹ́ bíi program manager ńgbà náà, Alhaji Hasan Adenle, yà mo rántí orúkọ wọn. Mo máa ń pè wọ́n lọ pè wọ́n bọ̀, "Alhaji, iṣẹ́ máa wù mí ràn báyìí ni, mi ò rí rédíò kankan sọ̀rọ̀." Ó wá dọjọ́ yẹn, wọ́n wá pè mí pé ṣé mo máa nífẹ̀ẹ́ sí Islamic program, that is ọjọ́ Friday ní program yẹn, mo rántí, ẹ̀kú ọjọ́ ńlá. Wọ́n ní màmá ṣe pẹ̀lú wọn náà wà sister kan ní tó jẹ́ staff wọn, Alhaja Fausat Salako, yà mo rántí. Mo wá ní kò sí problem, àjọṣe program yẹn, àṣẹ program yẹn lọ fa ṣẹ́ mu. Ìgbà tó tún yá náà ní àwọn kan ti wá ra time wa mọ́ time àtún stop. Ṣùgbọ́n ṣe rí wọn bá pé wọ́n pè mí padà fún program yẹn, ẹ̀mí mi tún lè pé Ọlọ́run tó jẹ́ kán rántí mi rò lè definitely ayọ̀ sì kù lẹ́yìn. So ìyẹn wá jẹ́ kí tension wa lọlẹ̀ lórí pé kí n wá ronú pé, ah, ṣé mo fẹ́ bá kínní Ìlọrin ìyẹn. Àtìgbà yẹn lèmi ti rí mú pé tí nǹkan kankan bá bọ́ lọ́wọ́ ẹ̀dá, kẹ̀dá má rà ròpin pé bẹ́ẹ̀ mi ò lè wá, àdúrà ni kí èèyàn tẹra mọ́. Ìyẹn ni ò fi jẹ́ kí n rí talákọ̀ọ́kọ́ yẹn rò bí ìbànújẹ́ ayérayé mọ́, kó tó wá di pé Ọlọ́run wá padà tó ṣàwọn ọ̀nà mi. Ṣé lọ́dọ̀ tẹ́ béèrè yìí, káwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n bá gbọ́ má bínú o, torí pé mo dẹ́jà kan pé mi ò kì í fẹ́ parọ́ fún èèyàn bí ẹ̀rọ ká ti sòótọ́, mi ò like ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn kì í fólódodo àfẹni bá ń parọ́. Ẹni bá ti róyún inú Fúlàní, ọkọ Fúlàní, ìyàwó Fúlàní, ń bá fi mú, tó bá fi oyún inú ẹ̀ bí dúdú, nǹkan kan ti wrong o, nǹkan kan ti dàpọ̀ níbì kan, nǹkan kan ti dàpọ̀. Ṣé rí ìbéèrè tẹ́ béèrè yìí, ó lágbára, èmi náà dẹ̀ máa dáhùn ẹ̀ ní ìdáhùn tó lágbára náà ni. Ẹni tó jáwò kọ́ ṣe mi, àwọn tó bá láǹfààní àti gbọ́ program tèmi Ìràwọ̀ Lọ́mọ ń ṣe, àwọn méjì ni, ìkan ti kú, ìkan wà. Láwọn tó jẹ́ pé tó jáwò kọ́ ṣe mi tí mò ń wò gan-an, tí mo dẹ̀ rí pé mò ń gbébẹ̀rí fún wọn, káwọn tó kù má bínú wọn, kò ń sọ̀rọ̀ gbéraga àbọ̀rọ̀ akọ ni mo ṣe ń sọ, tó kù mọ̀ pé tí gbogbo ayé máa rí wò ni. Olóògbé Ọmọọba Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ tí wọ́n wá pé 21 years lóṣù tá a wà yìí, kọ́lọ́ba ń fọ̀run kẹ́ wọn. Ah, in fact mi lè gbàgbé bọ̀dá yẹn láéláé. Mi ń sọ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ Ògùn State ni mí. Ìgbà tá Gbénga Adébóyè kú, bàbá tó bí mi kọ lẹ́tà sí mi tí wọ́n kí mi, kò sọ wọ́n mọ bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọọba Gbénga Adébóyè tó, àmọ́ nífẹ̀ẹ́ wọn. Mentor mi àkọ́kọ́ tí mi ò lè gbàgbé tó bá pé ń pàtì gbóhùn sáfẹ́fẹ́, ah, àwọn ni nípa tí pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ọmọọba Gbénga Adébóyè, mentor mi àkọ́kọ́. Ẹnì kejì tó tún jẹ́ mentor mi tí mo tó fẹ́ràn, tó yẹ pé tí n bá gbé tó wọn, mo máa ń wò pé ah, mo máa ń tàgà ṣe ni ẹ̀gbọ́n mi Wọlé ọmọ Ṣórónkẹ́, MC Murphy, ọmọ jù sí Alájà. Mo fẹ́ràn wọn púpọ̀. Ṣé dáhùn méjèèjì tí wọ́n gbé káwọn sọ pé wọ́n má bínú, kó má dàbí bóyá kínní máìdí tèmi lèmi sọ yẹn. Àwọn méjèèjì yẹn, ah, mentor mi tó jẹ́ pé mo gbà fún gan òun ni. Ṣé wàá rí mentor kẹta tí mo wá ní, àwọn kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, oníwèé ìròyìn ni, olóògbé Lánrewájú Òdòdó Balógun. Torí bọ̀dá yẹn, mo ka àwọn kọ̀ọ̀kan tó pọ̀ ń pa wọn. Wọ́n lẹ́ni tí ò bá nífẹ̀ẹ́ èèyàn, kí ló ń tẹ̀lé fún? Ni mo ṣe máa náà mentor. Mentor kẹrin, olóògbé Gani Oyèṣọlá Fáwẹ̀hìnmí. Torí pé èmi náà máa ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn díẹ̀díẹ̀. Àti jà fáwọn èèyàn jẹ́ pé màmá mi sọ pé Ìràwọ̀ Lọ́mọ kí náà gbé fún náà, mi ò gbowó, but kán ṣìtì èèyàn mi like ẹ̀. So ó jẹ́ àwọn mentor tí mo ní lójú ọ̀nà iṣẹ́ tí mo ń tọ́. Well, iṣẹ́ ayọ̀ náà la máa rán. Ṣe àmọ̀ pé téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, kò sí nǹkan téèyàn lè torí ẹ̀ ṣe. Ní gbogbo àti mo ṣe record fún Sheikh Suleiman Farouk Oníkìjìpá, bàbá dáadáa, kọ́lọ́ máa dáhùn padà sẹ́yìn. Ìgbà yẹn, mo rá àwọn tó jẹ́ pé wọ́n bá mi jà o, mi ní parọ́. Ṣùgbọ́n mo jẹ́jà kan tó jẹ́ pé mo máa ń wò pé ẹ̀yìn ẹmu ẹ kì í ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀, kì í ṣoògùn, but so many people believe wọ́n believe pé oògùn ni. Ẹ̀mí mi lè débi pé wọ́n pè é, kí ló fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ kó kárí tó bá fẹ́ ṣẹlẹ̀ náà, ẹ̀yìn kún ò lè dictate fẹ́ nìkan. Àáfàá tèmi nífẹ̀ẹ́ nìyẹn, àáfàá tèmi like nìyẹn. Ẹ bá pè ń gbá, ó ṣe kinní kan, ó ṣe gbá.
Nígbà tó ti jẹ́ pé gbogbo alọ́lọ́run rán wálé ayé láti wá jẹ́ iṣẹ́, gbogbo àná dẹ̀ ní tán bá kọ́ bọ̀ fùrọ̀ wa ó máa rùn, tán bá kọ́ bàbí wa ó máa rùn, tẹ́nì bá níbi tó kù sí lọ́dọ̀ tí nìyẹn, tẹ́ bá fẹ́ dọ́lọ́run lẹ́jọ́ ìwọ́ lọ́n lọ. So èmi ṣe record yìí nítorí ìfẹ́ tèmi ní sí bàbá yìí. Normally tí mo gbà pé ìgbà yẹn mo gbìyànjú, torí pé record yẹn ló fún mi láǹfààní àti lọ sílé wọn, tí mo dé láǹfààní àti rí wọn. Àwọn tó ní kí n padà wá, ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn tó yí wọn po, tó bá fẹ́ kẹ́ ẹ rí wọn lè máa rí wọn, tó bá fẹ́ kẹ́ ẹ rí wọn ẹ lè rí wọn. So mo padà lọ, àwọn tó yí wọn po jẹ́ kí n rí Sheikh Suleiman Farouk Oníkìjìpá ní ọdún náà lọ́hùn-ún. Ẹ tọ́lọ́mbà kádàrà pé bóyá oore wa ó ń bẹ lọ́wọ́ wọn tó, alihamudulilayi. Ṣùgbọ́n tọ́lọ́mbà sọ pé tó fúnra Ọlọ́run lòún fẹ́ ṣoore yẹn, ẹ̀kọ́ sí nǹkan tá a fẹ́ ṣe. But èmi ti fìfẹ́ wọn nífẹ̀ẹ́ tí èmi ní sí wọn, táwọn èèyàn dẹ̀ ti rí. Kódà kó láìpẹ́ ìgbọ̀n mo ṣe repost iṣẹ́ yẹn lórí ẹ̀rọ alátagbà tá a repost yẹn. Then tí bàbá wa Gani Fáwẹ́hìnmí ṣe rí, ó ṣeé ṣe kí iṣẹ́ tí wọ́n yẹn má kò bá má rí bíi ti alákọ̀ọ́kọ́ yẹn, torí pé lẹ́yìn ìgbà tí mo ṣiṣẹ́ yẹn, mo rántí brọ́dà mi kan tí wọ́n jẹ́ agbẹjọ́rò tí wọ́n súnmọ́ bàbá wa Gani Fáwẹ́hìnmí àti ẹ̀gbọ́n wa Muhammad Babatunde Fáwẹ́hìnmí dáadáa nígbà tó wà láyé. Ẹ̀gbọ́n mi Barrister Olúmúyìwá, ọmọ Òṣogbo ni wọ́n. Wọ́n gbìyànjú, bọ̀dá náà gbìyànjú fún mi gan, tó bá ń láǹfààní àti wò mí. Brọ́dà mi Barrister Olúmúyìwá Yínká, ẹ ṣé o. Àwọn náà gbé mi sí mọ́tò, wọ́n gbé mi lọ sí GRA ní Ìkẹjà nílé bàbá wa Gani Fáwẹ́hìnmí. Ṣùgbọ́n ọjọ́ yẹn a padà bá ẹ̀gbọ́n wa Muhammadu Fáwẹ́hìnmí, a padà bá wọn lé wọn ni wọ́n lọ fún medical check up ńgbà náà, ṣe mọ̀ pé orí wíṣà ni ẹ̀hẹ́n. So but lẹ́yìn ìgbà náà wọ́n fún mi nọ́mbà wọn, mò ń pe ẹ̀gbọ́n náà dáadáa dáadáa. Kódà ó kù bíi ọ̀sẹ̀ kan tó máa kú, èmi àti wọn sì sọ̀rọ̀ kó tó di pé ọlọ́jọ́ dé sí wọn. So ẹ mọ̀ ikú wọn ni lèmi rò pé ó ṣokùnfà yẹn, tó pé bọ̀dá náà gbà mí lọ́wọ́, gbà mí lẹ́sẹ̀. Wọ́n fún mi ní appointment pé gbogbo àti bá fẹ́ rí àwọn kí n pe àwọn, ibi táwọn bá wà àwọn ní kí n wá bá wọn. Ṣùgbọ́n gbogbo nǹkan la rí ṣe, àwòrán lọ́jọ́ ṣe. So lórí ti side yẹn, bàbá wa Muhammadu Fáwẹ́hìnmí ni mo tún padà ní nọ́mbà ìta dẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́. Ìgbà táwọn dẹ̀ ti kú, mi ò tún láǹfààní àti súnmọ́ ẹlòmí. Ṣùgbọ́n tọ́lọ́mbà kádàrà pé oore wa náà ó tún wà ní ìkíà ilé bàbá wa olóògbé Abdulgani Oyèṣọlá Fáwẹ́hìnmí, àbáwọn tó jẹ́ inú agbẹjọ́rò wọn. Torí pé mo rántí gbà tó fẹ́ ṣe launch record yẹn, mo forúkọ bu ẹnìkan láṣìírí tó jẹ́ agbẹjọ́rò. Yes, mo forúkọ bu ẹni tọ̀hún láṣìírí o. Ẹni náà ó súnmọ́ bàbá wa Gani Fáwẹ́hìnmí dáadáa. Gbà tó fẹ́ ṣe launch record yẹn, gbogbo àwọn tí mo mọ̀ tó wọ́n jẹ́ lọ́ọ̀yà tí mo ní nọ́mbà wọn, tí mo gba nọ́mbà wọn ni mo pè. Ẹni tí mo sọ yìí wà ní ọ́fíìsì ẹ̀ wà ní side Gbàgádà, ó wà nù ìjọba tó bọ́lẹ̀, ó jágbẹjọ́rò. Mo pe nọ́mbà wọn, bọ́n ṣe bá mi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ẹ̀rọ Ọlọ́run bà mí, ẹ̀rọ Ọlọ́run ọba ó bà mí. Ọlọ́run nìkan lọ́ba tí ó yẹ kẹ́dà bẹ̀rù, tó kọ́ Ọlọ́run sọ pé ó ní takulaha wa kọ̀tìkọ̀tì. Ẹ̀gẹ́ tí nìsín tẹ́yẹ̀ kọ́ máa ń sọ pé Ọlọ́run ní kán bẹ̀rù èèyàn kan tó bẹ̀rù Ọlọ́run, ọ̀rọ̀ àdádálẹ̀ ọ̀rọ̀ ni. Takulaha wa kọ̀tìkọ̀tì lọ́lọ́run bá ẹ bẹ̀rù èmi Ọlọ́run ọba àti wùlá àti wùrọ̀ ó ní ẹ tẹ̀lé èmi Ọlọ́run, ẹ lè tẹ̀lé àwọn òjíṣẹ́. Ẹ̀hẹ́n, n tó sọ nìyẹn, kọ́ mọ̀ máa dàpọ̀. Ìdí tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé tí àwọn bá sọ pé ẹ bẹ̀rù kíní kan, no. Bíbélì náà dẹ̀ sọ pé tó ìwọ̀nba ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ ní tó lè pa ara tí ò lè pa ẹ̀mí. Gẹ́gẹ́ ní tá a bá dárúkọ ní kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n láti lè correct ara èèyàn ń jọ mi, tá a bá sọ pé a nífẹ̀ẹ́ èèyàn, tá a bá rẹ́ anybody tó bá jáde tó bá ṣe nǹkan kan nítorí ẹni tá a nífẹ̀ẹ́, ẹ̀tọ́ ni ká gbọ́n tẹ́nìyẹn fẹ́ wí. Kò tọ́ ká kàn rọ́ bí ìṣe ẹ̀ka kan sọ pé ẹ lọ bá àwọn ẹbí ẹ lọ ṣe kinní kan tá a dẹ̀ jàǹfààní ẹni yẹn. So kí lè máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn alágbára tó ti bá àwọn alágbára àná, tó ti bá wọn lògbà. Tá a bá rẹ́ nìkan tó kàn wọ́n láti grassroots tó ní à ẹni tí ẹ tẹ̀lé òun ṣe nǹkan báyìí fún ẹ, jẹ́ ká fún láàyè láti sọ má ìdí ẹ̀. Mo sọ ilé yìí kẹ́ni náà pé fídíò yìí ó ṣeéṣe káwọn náà rí wò kán lè mọ̀ lọ́kàn ara wọn. Ọ́fíìsì agbẹjọ́rò ni wọ́n, ọ́fíìsì wọn wà ní Gbàgádà. Wọ́n súnmọ́ bàbá Gani Fáwẹ́hìnmí dáadáa ńgbà tó wà láyé. Ńgbà tá a ṣe record yẹn tán, a pè wọ́n pé afẹ́kọ́ wà bí launch yẹn o, ṣe lọ́rọ́ bó ṣe wa ṣé ìrànlẹ́ níbẹ̀ la máa pèpè tó nǹkan báyìí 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 o. Ṣùgbọ́n adúpẹ́ fọlọ́wọ́n bá pé tó àwọn èèyàn tó jólólùfẹ́ wa, wọ́n bá wa ra record yẹn. A ní fídíò ẹ̀ àdẹ̀lọ́dún ẹ̀ tá a pè ní Our Hero Video CD tí mo ṣe fún bàbá wa Gani Fáwẹ́hìnmí. Lóòótọ́ tó ní Kìjìpá yẹn àti ṣe fídíò yẹn, tọ́lọ́mbà jẹ́ kí bàbá wa Sheikh Suleiman Farouk ní Kìjìpá àtàwọn fans wọn kàn ti dènà lọ́wọ́ fún wa, a sì lè padà ya fídíò ẹ̀. Ìyẹn jẹ́ ní tí mo lè sọ láàrin yẹn. Ah, ìlépa mi pọ̀ o. Ṣe nínú ìlépa mi ni pé ẹ jẹ́ fi ẹ̀yìn kẹ́ni má bínú.
Ẹni tí mo fi ṣàpèjúwe yìí, kẹ́ni má bínú, ẹni náà ni alàgbà Oríyọmí Hamzat nílùú Ìbàdàn. Èmi máa ń sọ pé àwọn Gbẹ́ngà Adébóyè lápá láyé, Kọ́lá Aláwìyé lápá, Tọ́ba Ọ̀páláyé lápá, àmọ́ tẹ́ bá wo Oríyọmí Hamzat lẹ́nìí, mímọ̀ bóyá àwọn èèyàn lójú inú ìṣọwọ́ lápá ẹ̀ yàtọ̀. Ìdí ni pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni, kì í ṣe aláwàdà. It's a serious program ló ń ṣe tó yẹ pé a mọ̀ ní ìrírí ayé. Ẹ wo àwọn tó ti ṣe ìrírí ayé yẹn, tó ti ṣe ṣáájú kó tó di pé alàgbà Oríyọmí, kó lóye alàgbà Oríyọmí, má bínú pé mo fi wọ́n ṣàpẹẹrẹ o. Mo fẹ́ kí kán lè mọ̀rú ìlépa tí mo káwọn èèyàn lè mọ̀rú ìlépa tí mo ní ló jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Kán wọ àwọn tó ti ṣèrírí ayé àtàwọn tó sì ń ṣe lọ́wọ́, ta ló lépa lọ́wọ́lọ́wọ́ báyìí? Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ṣẹ́ni tọ́lọ́run bá ṣe nǹkan fún ìyànjẹ́ bá dúpẹ́, torí pé Ọlọ́run ní la ṣe ń ṣàkárí tó ńlá sí ìdánakùn ó ní bẹ́ẹ̀ bá dúpẹ́ oore, ó lè mi Ọlọ́run ní màá ṣe àlékún ẹ̀. Téèyàn bá dẹ̀ rẹ̀ ní tó ń dáa fún náà, kéèyàn bó ń tọ̀ yọ. Tẹ́ bá wọ àwọn tó ti ń ṣèrírí ayé bọ̀ tẹ́lẹ̀, àgbà Kọ́lá Aláwòye gan tó bá wà láyé, normally kankan ò dúró, ṣùgbọ́n tó bá pé èrò ọ̀run ó bá ń gbé kúdùs fèrò tó wà láyé, wọ́n máa gbé kúdùs fún alàgbà Oríyọmí Hamzat ni. Tẹ́ bá wo orí yẹn, kó sọ́gbọ́n àwọn tí mo dárúkọ ṣáájú yẹn, wọn ò ní radio station o. Ẹ wo bàbá yìí, ó ní radio station, kì í tún ṣọ̀nà kan. Radio station yẹn tí wọ́n ń ṣe dáadáa débi pé lẹ́ni ẹni tí ò kì í gbọ́ rédíò tó rò pé kí ló ń fẹ́ gbọ́, wọ́n ń wo crime dáadáa ju pé àwa tá à ń ṣàwàdà lọ. Ẹ bá wo orú ìlépa yẹn ló jẹ́ kí èmi náà máa bẹ̀ lọ́run pé Ọlọ́run, ìwọ tó ṣe bẹ́ẹ̀ fáwọn eléyìí tó pé ọ̀nà táwọn pé tó kì í ní jàre, ṣọ̀nà tèmi náà rere débi pé bí n tiẹ̀ dá rédíò lẹ̀, kórúkọ yìí náà hàn kó kárí ayé débi pé kó má síbi táyé ò ti ní gbọ́. So ìlépa mi, ìlépa tó ga, kọ́ ló ń dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, kọ́ ló ń jẹ́ kó ṣe bẹ́ẹ̀ lọ́la àwọn tí wọ́n ti ga, tèmi náà tí mo dẹ̀ gbà fún. Ìyẹn jẹ́ ní tí mo lè sọ.
Ká tó kọjá sórí.
Mo ní àjọṣepọ̀ pẹ̀lú wọn dáadáa dáadáa, torí pé ọmọ ẹgbẹ́ ni mí, ọmọ ẹgbẹ́ ni mí ní bí ọdún díẹ̀ sẹ́yìn. So èmi náà láǹfààní àti ìfúdásíkò yìí gan, ọmọ ẹgbẹ́ ṣe ni mí lóòótọ́. Ẹ mọ̀, ẹ̀yìn CD ní títà àti rírà kò fi bẹ́ẹ̀ dàbí, torí pé ẹ̀rọ ayélujára ti gba ọ̀pọ̀lọpọ̀. So ọmọ ẹgbẹ́ ni mí tí mo súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ láwọn bí ẹni tó jẹ́ bí igbákejì ààrẹ lásìkò yìí, alàgbà Alẹ́ṣinlọ́yẹ́ Alẹ́sonic Production Taiwo, àti alàgbà Alhaji Lukman Atiba, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Mo láǹfààní àti súnmọ́ wọn torí pé gbogbo àti Alhaji Lukman Atiba jẹ́ alága wa ní oko ọba orílẹ̀ Agége, ọmọ ẹgbẹ́ ni mi ń gbà náà. Nínú n tó dàbẹ́ ni pé mo tó ta sí mi létí ni wípé àwọn aáwọ̀ pẹ́pẹ́pẹ́ kan ṣẹlẹ̀ láàrin alàgbà Waheed Oyèdìran Mọ̀ṣẹ́bọ́látán, aláṣẹ MMC Music, àti àwọn olórin kan. Awo kan ò sí láwo ẹ̀wà. Àwọn olórin tí wàhálà jọ ṣẹlẹ̀ pẹ̀lú wọn náà, ó dàbẹ̀ ni pé náà ni Akóredé ọba orin Saheed Òṣùpá. N tá a gbọ́ ní gbogbo ìgbà yẹn ni pé àwọn ẹgbẹ́ máa wọ́n ti ṣòfin wípé life méjì ló gbọ́dọ̀ máa jáde látọwọ́ eléré, wọ́n dẹ̀ máa gba nọ́mbà látọ̀dọ̀ wọn, torí pé gbogbo ìgbà yẹn life kan ń jáde ní tí ò sí, tó jẹ́ pé tí kan bá jáde léni tó máa dọ̀tún la èmi tó ti jáde tó wá kò wá jẹ́ kọjá ṣe dáadáa. Èyí ló fà táwọn ẹgbẹ́ Music Advertisement Association of Nigeria máa wá òpìtò kí la lè ṣe láti fi regulate market. Wọ́n wá gbégbèsè yẹn. Ṣé mo ìgbà tó ń gbégbèsè yẹn, gbogbo nǹkan dẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. Along the line ṣá, mo wá rò pé ìgbà tó máa release, wọ́n release iṣẹ́ kan ní Pasuma ló ṣiṣẹ́ yẹn gbà yẹn, wọ́n iṣẹ́ yẹn jáde. Ìgbà tí iṣẹ́ yẹn jáde, kò tún pẹ́, wọ́n tún ṣe míì, ó tún jáde, wọ́n bá tún release míì, ó ṣàjẹ́ iṣẹ́ mẹ́ta. Ìgbà tí Saheed Òṣùpá máa wá jáde méjì, Saheed Òṣùpá wá wò pé ń bá tí mo tán release mẹ́tẹ̀ẹ̀ta fún Pasuma, ó yẹ kán release tìtọ̀tọ̀ tìtòun náà. No. So iṣẹ́ yẹn náà ṣàgbé jáde, iṣẹ́ yẹn ló di wàhálà pé wọ́n gbọ́dọ̀ ta o, wọ́n gbọ́dọ̀ ta o, wọ́n gbọ́dọ̀ ta o, wọ́n gbọ́dọ̀ ta o. Iṣẹ́ yẹn ló di wàhálà. Ṣé mọ̀, wọ́n ti ta tàwọn Pasuma yẹn lọ bá a ṣe gbọ́, ṣùgbọ́n wọ́n tó di Saheed Òṣùpá tán náà gbọ́dọ̀ ta, ibẹ̀ ni ìbínú ti dé. Ṣé ẹ̀dá pọ̀ bá wọn ní dẹ̀ ní ọba orí o, ọba orí o gbàgbé rẹ̀. So ibi tíjà yẹn ti dé ní àárín wọn nìyẹn. Ṣé mọ̀, ìgbà tó wá di pé ìjà yẹn wá dé láàrin wọn, ó kó bẹ́gbẹ́ máa ká máa wulẹ̀ parọ́.
Torí pé mo rántí dáadáa ń gbà yẹn, àwọn tó wà ní side abattoir tí wọ́n bá wo fídíò yìí, wọ́n lọ bẹ̀, wọ́n ní wọ́n pe ọba orin lórí kíní pé wọ́n ní kó má ta CD ẹ̀. Wọ́n ní sọ pé tó bá ti débẹ̀, ẹni tó bá ti ní kẹ́ má ta CD àbí kó má rajà, ẹ bá wọn jà, ọ̀rọ̀ yẹn di wàhálà. Ṣé mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ní sún sí ẹ̀yìn. So ìyẹn túbọ̀ kó bá ẹgbẹ́ MAN ní ọ̀pọ̀lọpọ̀, tó jẹ́ pé ó kó fàsẹ́yìn bá ẹgbẹ́ yẹn. But a dúpẹ́ fọlọ́run bá pé tó ó ti ń padà wá sí òkè díẹ̀díẹ̀. Not knowing pé ṣe mọ̀ pé downloading náà ó ṣàkóbá, but ìgbà tó wá di pé ìjà yẹn wá dé, ìjà yẹn ló túbọ̀ wá fọ́ gbogbo ẹ̀ lójú. Ṣùgbọ́n a dúpẹ́ lè ní pé tó gbogbo nǹkan ti ń padà bọ̀ sí ipò nínú ẹgbẹ́ MAN. Ṣe rí lórí ètò tá a pè ní Òpó Fújì, Fuji Pillar, tí mo fi sọ rí bàmí aṣíwájú General Kollington Àyìnlá, Òpó Fújì Kébé ń Kwara, àràfà gbogbo onífújì, ọ̀run àti fújì nìyẹn. Ẹ̀yìn ọ̀rẹ́ wọn, èmi máa pe àwọn àtolóògbé Síkírù Àyìndé Barrister ní bolt and nut of Fuji. Àwọn bolt ọ̀rẹ́ wọn nut, so bolt and nut tá a bá fi de nǹkan á dúró. Ṣe rí idea yẹn, kí n má parọ́, gbogbo ayé ló ń wò mí. Àgbà òṣèré kan ni mo kọ́kọ́ fẹ́ lu idea yẹn fún, ṣùgbọ́n jẹ́ ká gbà pé tó ibi tí kádàrá sọ pé ó máa lọ ni náà ni bàbá wa Admiral Délé Abíọ́dún. Kí ló ṣẹlẹ̀ ni pé lọ́dún 2010 tí mo bẹ̀rẹ̀ ètò mi Àrà Rẹpẹtẹ níléeṣẹ́ rédíò Choice FM, ìgbà náà, kábíyèsí Ọlọ́run, wọn ò fẹ́ kí n máa ṣe live program lọ́dún yẹn, recorded náà fẹ́ kí n máa ṣe program tí mo dẹ̀ sanwó fún ni. Mo rántí bàbá mi dáadáa, Champion Kúnlé Òpíò, àwọn náà ń bá mi fún mi ní líìkì gbogbo àwọn olórin ńláńlá yẹn. Wọ́n bá mi gbé Adédélé Abíọ́dún wá. Ìgbà tá a dé studio lọ́jọ́ yẹn, online program ni, Admiral ọ̀dẹ̀ kí ẹ̀ àríkọ́dù program yẹn ó lọ. Ṣùgbọ́n tá a parí program yẹn, lẹ́ni tó wá jẹ́ director program wá sọ fún management pé àwọn stars ńláńlá ni ìràwọ̀ lọ́mọ ń gbé wá o. So because mo wá fún wọn lẹ́tà àjọ yẹn pé next artist nísìnyí King Sunny Adé. Ah, ẹ̀rù wá bá wọn pé ah, a lè máa ṣe recorded, pé kàn jẹ́ kí bọ̀bọ̀ yìí máa ṣe live program ẹ o. Kò sọ wọn gbé Ṣẹ́gun Adéwálé wá. So ẹ mọ̀ gbàtà mo ṣáà ṣe program yẹn lọ, nǹkan ẹ wá wá sí mi lẹ́nu pé ah, bàbá Admiral Abíọ́dún yìí, kí ló dé wọn bẹ́ẹ̀ gbọ́ bàbá yìí dáadáa? Mo ní mo fẹ́ máa ṣe nǹkan báyìí. Mo wá rántí lọ́dún yẹn, mo wà ní church, mo wà ní Tùngbà FM, mo wá pè Champion Pilo Pio, mo ní mo lè fi máa ṣe nǹkan báyìí lórí social media fún bàbá Délé Abíọ́dún. Àwọn aníjẹ̀bù náà ń gbé nísìnyí pé táwọn bá ráyè, ṣé mo ẹnikẹ́ni máa pé wọn táwọn bá ráyè ó dọ̀la kọ́la. Mi wà kí ni sẹ́wọ̀n máa ìdí mi. Ó wà di lọ́jọ́ kan, mo wá ń wo YouTube, wọ́n máa ń ṣe, torí bọ́dọ̀ bá ṣe lé mi ṣe máa sọ, wọ́n máa ń ṣe program kan fún olóògbé Dr. Sikiru Ayinde Barrister. Ibi tá ìdí àpò fújì tiwa gangan nìyẹn. Bàbá Chief Commander Ebenezer Obey wà ń bẹ̀, ọmọ ojú Sàgbọ́lá níjẹ̀bú-Òde, K1 The Ultimate, Olúwayé one, wọ́n wà ń bẹ̀ àtàwọn èèyàn jankan-jankan. Ìgbà tí bàbá Obey ń sọ̀rọ̀, mọ̀ọ́dá àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tó wà ní pé General Kollington Àyìnlá ń sọ̀rọ̀, àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Àwọn tó bá wo YouTube, tó bá wo fídíò yẹn, wọ́n máa rí àwọn nǹkan tí mò ń sọ mí ní àti dárúkọ. Àwọn kọ́kọ́ wá ṣẹlẹ̀, nǹkan yẹn wá ká mi lára pé ah, why? Ṣe mọ̀, mo wá jókòó, mo sọ fídíò yẹn tán, mo wá jókòó, wọ́n á ní tó bá ti ń ṣe anything tó pàtẹ́ mọ̀ fújì, tó bá ń sọ̀rọ̀ nípa Dr. Sikiru Ayinde Barrister olóògbé late, gbogbo àwọn onífújì pàpàtà ohun á lọ sókè. Àmọ́ tó bá dórí General Kollington Àyìnlá, ohun yẹn á máa wálẹ̀. Ah, wọ́n á wò pé ah, why tó fi rí bẹ́ẹ̀? Number one, fàpẹẹrẹ, àwọn prophet Ọlọ́run bá dá wọn pọ̀, ó gé wọn, gé wọn, gé wọn, gé wọn, gé wọn, gé wọn, kó tó ku àwọn rọ̀ṣúlù àtàwọn kan tó fi ṣe kínní. Ànábì Isa Jésù, prophet Ọlọ́run recognize dáadáa dáadáa ni, tó níwèé ni. Ànábì Yusufu part of them, Musa part of them ni, tó túmọ̀ sí pé gbogbo wọn ni wọ́n ní rank lọ́dọ̀ Ọlọ́run. Ok, ìgbà tó lọ́wọ́ fi Ànábì sàlám tó sọ pé òun fi jẹ olórí gbogbo wọn, ṣé wọ́n bínú ni? Gbogbo wọn ni wọ́n ní ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́lọ́run bá òpé tó eléyìí o, eléyìí o. Ànábì Yakubu ló bí Yusufu. So bó ṣe bí tó, ìgbà tí Yusufu ṣe mùjísà tiẹ̀, bàbá ẹ̀ ò bínú. Sọlọ́run ò lè sọ pé kọ̀ọ̀kan nu wọn òun rí náà wọn. Wọn ò pé wáyé táwọn onífújì máa ń máa jẹ́ kó mo ní mo dẹ̀ ẹ̀wọ̀n kan tí mo lè ṣe pé ah, orúkọ bàbá ìtàn ṣe kìíní yẹn kan ó kọ̀ dọ́jọ́ yẹn ni. Mo wá, èmi dẹ̀ ní tí n bá fẹ́ ṣe nǹkan, mo máa sábà sọ fún àwọn ìyàwó mi, mo ní mo fẹ́ ṣe nǹkan báyìí o. Ìyàwó mi ní ẹ fẹ́ ṣe, mo ní ẹ.
Ní kí lẹ fẹ́ gbà mí? Mo ní wọ́n máa wọrí. Ó kọ́ lọ́jọ́ yẹn ni n bá set àwọn bá nǹkan tá a ní nílé. Mo ti lọ wá àwọn orin old days bá Jàrà Kollington Àyìnlá yẹn. N bá bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, n bá ń sọ pé program yìí ní o, bàbá wa la fi sọ rí o, Kollington Àyìnlá o, kíní kan kan kan, kí ló fà á tó bá ń sọ̀tàn fújì, àwọn ní fújì wọ́n máa dákẹ́ kíní kan, wọ́n jọ dá fújì lẹ́ni, wọ́n jọ níní. Tẹ́nìkan bá ń sọ any story kan lénìí, mo gbogbo ẹnu mo fi sọ, ẹni yẹn fẹ́ pa ó sàpò ara ẹ̀ ni. Yeah, normally torí kéèyàn lóru ló ṣe ń ṣe nǹkan right, but Ọlọ́run ní mọ́n amínàlẹ́ sọ́ọ́lẹ́ ha fálẹ̀ náà fún sí i wà mọ́nà sàfàlà híyà wà mọ́ rọ́bù kàmí sálálẹ́ mi. Ọlọ́run ní mọ́n amínàlẹ́ sọ́, ó ní ẹ̀yẹ ẹrú mi ẹ máa ṣe o, ní tẹ́ ẹ bá ṣe lẹ́ máa gbà o. Tó bá ṣe dáadáa tó kéré bí ọmọ náà gún, máa fún ẹ lẹ́sàn ẹ̀. Tó bá ṣàìdá tó kéré bí ọmọ náà gún, máa fún ẹ lẹ́sàn ẹ̀. Tó bá pé tó bá dẹ̀ tóbi dáadáa, bó bá ṣe ṣe ni mo ṣe máa dá padà, mi ì ní yọ kúrò, mi ì dẹ̀ ní fi kún. So àbòsí pọ̀, mọ́ wò pé ẹ̀ ń ṣàbòsí bàbá yìí. Olóògbé Dr. Sikiru Ayinde Barrister fúnra ara wọn, ṣé wọ́n pè Kollington Àyìnlá lábúrò wọn ni? Ṣé wọ́n pè lọ́mọṣẹ́ wọn ni? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni. Ok, ọjọ́ orí ẹnìkan jẹ́ kíní kan lọ, ṣé àwọn mí bàtọ̀ bí wọn ni? So gbogbo nǹkan ni mo rò papọ̀. Tẹ bá praise Barrister, ẹ ọ̀ràn yàn ní kẹ́ praise Kollington Àyìnlá. Ó dọ̀ràn yàn fún any Fuji artist. Tí ẹ fans kan bá sọ pé ẹ Kollington Àyìnlá ṣe kíní kan, àmọ̀pọ̀ fans làwọn yẹn dárúgúdù lọ́pọ̀lọpọ̀ fans, but pé nǹkan ní Fuji, ó di ọ̀ràn yàn fún ẹ. Tó bá praise Barrister, tó praise Kollington, aráàmù ló jẹ́. Of course, nísìnyí kí n máa praise Gbẹ́ngà Adébóyè nísìnyí, kí n máa praise Kọ́lá Ọláwuyì, kí n máa praise Tọ́ba Palẹ́yẹ, kí n máa praise ẹ̀yìn bàbá olóògbé tí ń jẹ́ ẹ̀yìn Ọpẹ́ Fájẹ́mi lẹ́yìn ọ̀hún nínà. Gbẹ́ngà Adébóyè jẹ́ kó yé wa wípé náà tó inspire ńgbà táwọn dẹ́kọ̀ Ọpẹ́ Fájẹ́mi lẹ́yìn ni. So ńgbà tá a bá ń gbé kudos fún Gbẹ́ngà Adébóyè, Tọ́ba Palẹ́yẹ, Kọ́lá Ọláwuyì, táwa yọ Ọpẹ́ Fájẹ́mi lẹ́yìn sẹ́yìn, àbòsí la ṣe. Normally, ó máa lẹ́ni tá a nífẹ̀ẹ́ sí, ó máa lẹ́ni tá à ń gbàdúrà pé ká dàbí tiẹ̀, ìyẹn ọ̀tọ̀. Àmọ́ pé tó àwọn tó tí kudos tọ́ sí di iṣẹ́ yìí, gbogbo àwọn sákù yẹn ni àtàwọn ọmọ mi ẹ̀ bẹ́ẹ̀, bí irú àwọn bàbá wa tó wà ń bàdàn, àwọn alàgbà yìí ti ń jẹ́ orúkọ wọn sámi Kọlọmọláfẹ́ Ọláìyá Ológbòjò àti Kọ́lá Olóòtú òkú bàbá wa kan tó jẹ́ Gbẹ́ngà Adébóyè tó ń lọ sí school, bàbá wa Gbóyèga Lawal. So wọ́n bàbá yẹn, àwọn náà ní sákù yẹn. Ìkọ́kọ́ nù gbogbo àwọn tá a dárúkọ yìí, orúkọ wọn ò ṣe yọ kúrò nù system pé tó gbogbo wọn náà mọ bọ́ ṣe jọ ṣe ṣiṣẹ́ ìfi dúró tá a fi di pé n tá a fi rọwọ́ mú lọ sẹ́nu. Now, nígbà tó ní fújì kan bá ń praise Kọ̀lì Barrister nìkan, tó yọ Kollington Àyìnlá sẹ́yìn, àbòsí ni. Ó sọ pé irú onífújì bẹ́ẹ̀ tí ò bá ṣọ́ra, ẹrù eré ẹ̀ máa dànù, ó máa dànù. Ok, Ọlọ́run ní àwa mùsùlùmí, ó ní tó bá gba oníṣẹ́ ńlá Adéwálé àná Muhammad sallam, tó bá gbà lójíṣẹ́, tí ò bá ti gba ànábì Ìsá lójíṣẹ́, ó lẹ́sìn ẹ̀ mẹ́hẹ̀. Ọlọ́run tó dá gbogbo àníyàn o. Meanwhile, nígbà tí Jésù wá, kánàbì tó dé ló ti ń polongo pé ànábì kan ń bọ̀ tó máa kárí ayé o. Ó wáyá ọ̀tá dà lẹ́rìn àwọn méjèèjì. Tá a bá ní ká ṣàpèjúwe Barrister àti Kollington Àyìnlá, káfí kan sọ pé ànábì Muhammad, ìkan ànábì Jésù. Yes, ló jẹ́ kébì máa sọ pé tó Barrister àti Kollington òun, àwọn méjèèjì wọ́n dàbí Mẹ́kà àtàràfà ni. Tá a bá rẹ́ni tó lọ sí Mẹ́kà tí ò bá ṣàràfà, ó lọ wòran ni. Yeah. Èèyàn dẹ̀ ní lọ Mẹ́kà kó má gbọ́n àràfà, èèyàn ní la àràfà kó má lọ Mẹ́kà. So in that case, Barrister àti Kollington wọ́n jọ bẹ̀rẹ̀ ni. Ẹ̀ẹ́n kan ẹnìkan ṣe kíní kan, pattern fújì wọ́n yàtọ̀ náà, fújì ni wọ́n jọ ń kọ. Kí n sọ, gbogbo ayé ló ń gbọ́ mi lẹ́nìí, àwọn kan lè má believe ẹ̀. And nínú iṣẹ́ ìwádìí tí mo ṣe tí mo dẹ̀ rí, ẹni tó jẹ́ kó máa kọ current affairs nínú fújì, Kollington Àyìnlá ni. Barrister lóòótọ́, no, is a genius. Bàbá ṣólóhùn ni, lórin ni, káforí ṣe wá sí Dr. Sikiru Ayinde Barrister lóní. Àwọn ọmọ current affairs, ẹ gbàgbé, ẹ má fọmọ wọn mọ bẹ́ẹ̀ bá fi kọ̀wé kan ẹ lùkọ́ pa. Kollington Àyìnlá ló ní, ló fi jẹ́ pé gbogbo orin jẹ́nà Kollington Àyìnlá, orí current affairs ló dálé. Tó bá kó gbogbo record jẹ́nà Kollington Àyìnlá jọ, ìtí wọn kó current affairs ń bẹ̀ kó tó nǹkan. Yes, so in that case, tí fújì kan bá wá délé ní tẹ́ wá jẹ́nà Kollington Àyìnlá bí ẹni pé kò tó kẹ́ ẹ̀yìn, ẹni yẹn fẹ́ daṣẹ́ ara ẹnu ni o. Wàláhì, ó fẹ́ daṣẹ́ ara ẹnu ni. Reason nìyí, ìgbà tí mo bẹ̀rẹ̀ program yẹn, èmi gan tí ẹ mọ̀ pé nǹkan tó máa tó yẹn ni. Mo rántí pé mo sọnù program yẹn wípé program yẹn máa ṣe fóṣù 3 péré, máa kúrò ń bẹ̀, máa mọ́ lórin mi, wípé èmi wò wípé mo fẹ́ máa fi promote àwọn olórin, kémi dẹ́ kúrò ń bẹ̀. Èmi tẹ̀lé nǹkan tó tẹ̀lé di nǹkan ńlá ni. Kí ló fà á? Pé mo ní nígbà tí Àti máa ta síìdì àwọn ẹgbẹ́ máa tí ò ṣe dáadáa mọ́. Ọ̀nà ọ̀la tó lè máa fi promote àwọn olórin. Èmi bá lọ idea yẹn tí n tẹ̀ mọ̀ pa idea tó máa. Àṣà àwọn èèyàn wò débi pé mo sọ débẹ̀, èmi ti gbàgbé. Ìgbà tó máa díjọ́ kẹta tí mo ṣe program yẹn, mo bẹ̀rẹ̀ sí ní gbà pé ẹnì kan kọ́kọ́ pè mí láti US lamẹ́ríkà, mi lè gbàgbé, Engineer Dayo Sulaimon lẹ́ni yẹn ń jẹ́. Wọ́n bí mi lè lálẹ́ ẹjọ́ yẹn pé kí ni mo rò débẹ̀. Ah, ẹ mọ̀, mo ní mo kàn rò náà ni. Ìgbà tó di bí ọjọ́ Sunday, mo gba pè mí láti Canada. Ẹ̀gbọ́n wa High Chief Ọlájídé Ọ̀pádèrè, àwọn náà pè mí. Ìgbà tó dijọ́ Monday ẹ̀, ọmọọba Omiṣore Musa Kalamu, ọmọ Omiṣore, àbúrò bàmí Ìyọlá Omiṣore nílùú Ọ̀ṣun tó wà lórílẹ̀‐èdè London ní UK, àwọn náà pè mí lọ́jọ́ Monday. Bọ́yẹ̀ síbẹ̀ sí ní pè mí, pè mí, pè mí, pè mí nìyẹn. Wọ́n máa ń sọ fún mi pé àgbọ̀nù program yẹn pé sọ pé oṣù 3, irọ́ o, kó máa lọ bẹ́ẹ̀ ni o. Now, ẹ jẹ́ ká wá wò ó. Mo ṣe record kínní, mo fi kò ní gìtìpá, kò yọ nǹkan kan. Mo kíkan, mo fi ṣe fún Gani Fáwẹ̀hìnmí, kò yọ nǹkan kan. Mo wá ṣe program orí Facebook, mo ní mo fi ṣe sọ nípa General Kollington Àyìnlá, nípa àwọn orin tó ti ṣe táwọn èèyàn ti gbàgbé sẹ́yìn. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bòmí. Apart from owó, ṣùgbọ́n pé recognition, mo rẹ́ni tó sọ fún mi pé ìràwọ̀ lọmọjọ́ ló ń bọ̀ lamẹ́ríkà, kò sọ fún wa kálẹ̀ ìta tẹ́ nìyẹn. Ah, mo lamẹ́ríkà kẹ̀, mo ní ah, ẹgbẹ́ àti ìṣe pé Sango sí fọ̀ látara ètò yìí ni. So ihun tó bá mú tèmi ṣe lórí Facebook bẹ́ẹ̀, lórí pé mò ń sọ pé General Kollington Àyìnlá wọ́n ṣe orin báyìí lọ́dún báyìí, táwọn èèyàn bò mí, ihun tó bá mú tó ní fújì kan bá pèsè bàbá yẹn nu record ẹ̀, kẹ́ni yẹn ti mọ̀ pé òun ti lógo lọ́jọ́ iwájú, because ìbẹ̀rẹ̀ fújì nìyẹn. Tẹ́ ẹ bá wo àwọn méjèèjì, àtọ́lógbè Dr. Sikiru Ayinde Barrister pẹ̀lú General Kollington Àyìnlá, ó ní ohun tó fara kí. Òkè ẹ̀yin ò gbàgbọ́ ọjọ́, ẹ jẹ́ kí n mú ìrìn àjò. Wọ́n jọ bẹ̀rẹ̀ fújì bí eré bí eré, from wéré ó di fújì, from fújì ó di gbogbo ẹ̀ mọ́ra wọn gbẹ bla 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 bla. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jà kíní kankan kan ẹ̀hẹ́n nọ́mà yẹ wọ́n gbọ́dọ̀ jà. Saheed Òṣùpá kọ́ nínú ẹ̀ tí màá dẹ́kọ̀ ní ọ̀hún. A ò dẹ̀ lè ṣe é kí a má jà, ó lè jẹ́wọ́ ni ò ṣẹ̀ mí o, ó sì lè jẹ́ mi ni ò ṣẹ̀ ẹ́ o, àmọ́ kágbá pálá ni ò ṣẹ̀ rí o, èké ò lè pera wọn lórúkọ tá yóò fi parẹ́. Ìjà òwò ní ẹ jẹ́ àgbọ́rọ̀, ṣó lè jẹ́ tẹ̀gbọ́n tàbúrò lọ́jọ́ ń pàtẹ ọjà síta, kíkan má dẹ̀ wá àtà tó kan ṣán lè jọ pàtẹ sójú kan kan máa ṣòro. Orogún òwò ni táwọn méjèèjì bá ṣorogún yẹn, fújì ò lè lọ. Ẹ jẹ́ n fún yín distance, torí táwọn fans kan bá máa wí, wọn á ní ẹ Kollington Àyìnlá tap lára Barrister ni. Wàláì, Barrister náà tap lára Kollington. Ẹ̀yìn ok, nípa sọ́jà ò ṣe sọ́jà, ìgbà tó ń jọ bẹ̀rẹ̀ wéré àrí lójijì tí wọ́n rí pọ́wọ́n ríra wọn mọ́, Kollington lọ ọgbà sọ́jà, Barrister wọ́ọ̀rì ẹ̀ lọ, wọn ní ti lọ sábẹ́kúta ṣe sọ́jà, wọ́n wá ra wọn lọ, wọ́n dé fìlà ẹ̀wò, wọ́n ṣe kíni ọ̀nà òdì sọ́jà, tap kan nìyẹn o. Ok, Barrister náà wá padà pé yá padà sídìí eré wa, Kollington náà tap padà ń bẹ̀, fújì ẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ. Olóògbé Dr. Sikiru Ayinde Barrister rí tí ọ̀pọ̀lọpọ̀ ò rí. Kí ni nǹkan náà ni pé wọ́n ti wo sàkún pé ah, táwọn balẹ̀ ní táwọn jọmọ àjọ sọ́síra wọn, kí ní ilé màá dàgbà. Òun ló fà á ńgbà yẹn Gbẹ́ngà Adébóyè, tí Gbẹ́ngà Adébóyè bá ń ṣe comedy tó ń fa àwọn Kọ́lá Aláwìyé pa, tọ́ba pa, ó ti mọ̀ pé wọ́n á fẹ́ gbóhun tí tọ́ba náà fẹ́ wí padà. Òkè tóun náà bá fèsì ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀ á tún pàdé, àwọn èèyàn fẹ́ gbọ́. Market strategy ni. Yá Barrister mórin kọ ní bọ́lá ń ṣe fáwọn lẹ́bùn, General Kollington Àyìnlá náà mórin kọ, bọ́lá ń ṣe fáwọn náà lẹ́bùn, wọn ò dẹ̀ jọra. So tó fìdí kan máa ń kọ̀ dẹ́mu Kollington fún Barrister, ó fẹ́ dẹrù fújì ẹ̀nu ni. Ṣe ìpàṣọ àìdè gọ́ ni nígbà tó ń ṣe record kan ẹ̀yìn ọjọ́ ńlá lọ́jọ́ yẹn ní Ìbàdàn o, tọ́fà Àyìndé wá sí ìjọba orin, tó máa ń kí wọ́n ní, "Congratulations my dad Àyìndé Adé bàbá ọba, congratulations my dad Àyìnlá Adé bàbá." Ó ń kí àwọn bàbá méjèèjì pé wọ́n kú oríire tó pé wọ́n fún àwọn ìjọba orin, àwọn méjèèjì làwọn kí. Wọ́n àṣẹ kí Barrister nìkan kan má kí Kollington Àyìnlá nígbà tí wọ́n ṣe nìkan tó ọ̀tẹ̀ tí tó yìí nù ọ̀la o, tó ọ̀tẹ̀ tí tó yìí ni o. So in that case, gbogbo ìgbà tí wọ́n sọ náà ń kí àwọn bàbá méjèèjì yẹn, wọ́n mọ̀ pé ọ̀run fújì rèé. Táwọn bá fẹ́ grow ní iṣẹ́ yìí, ìkọ́kọ́ náà bàbá méjèèjì àwọn gbọ́dọ̀ yọ kúrò. Àwọn èèyàn tó mọ̀ ò tún fẹ́ sọ yìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn bàbá méjèèjì wọ́n jọ ṣe obìnrin kan náà rí? Yẹ́ àwọn fásitì jẹ́ kó yé mi, wọ́n jọ ṣe obìnrin kan náà rí. Tí n bá parọ́, bàbá Kollington Àyìnlá lè wo tàbí.
Ọmọbìnrin yẹn wáṣàgbó olóògbé Dr. Sikiru Ayinde Barrister ní sáìdì Ọ̀tà lọ́dún yẹn lọ́hùn. Wọ́n parí show, òun ti sáré kúrò gbọ́dọ̀ bàbá General Kollington Àyìnlá lọ. Ìyẹn obìnrin kò mọ̀ pé olóògbé Dr. Sikiru Ayinde Barrister ọmọ náà fẹ́ ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ General Kollington Àyìnlá lálágbàdo. Òun ti débẹ̀. Ìgbà tí bàbá parí show ní kíní, àwọn náà wá pé, ah, káwọn wá wá sọ́tà àbí káwọn má délé ọ̀rẹ́ àwọn ní Alágbàdo. Àwọn bá ní jẹ́ káwọn kúkú yàbẹ̀járe. Ìgbà tí ó máa gbọ́ ṣẹmọ̀, ah, Síkírù ló ń bọ̀ yẹn. Ọmọ yẹn gbọ́, ah, Síkírù kẹ̀. Ah, ọmọ bá ní bó ṣe gbọ́ tí bàbá ń wọ, ọba ní pé òun fẹ́ wọ tọ́lẹ̀tì kóun lọ̀tọ̀. Ọmọbìnrin bá wọ tọ́lẹ̀tì, ó bá lóun fẹ́ lọ̀tọ̀. Gbà tó dé tọ́lẹ̀tì ló bá kọ̀ nìyẹn jáde. Ah, general wá pé ọmọ tó wọ tọ́lẹ̀tì tó lóun fẹ́ lọ̀tọ̀, ṣé kò dẹ̀ ní jáde? Ẹ bá wọn pè é. Gbà tó máa pọ̀ ọmọ jáde, tọmọ dọ́dọ̀ wọn, àlejò bá ní, ah, ọmọ o tún wọ́n sọ́dọ̀ kólẹ̀ ni. Ah, ní General Kollington Àyìnlá bá bẹ̀rẹ̀ pé, ah, Síkírù, ṣó mọ ni? Ah, ọ̀dọ̀ mi lájọ wà nígbà títí mo wà ní Ọ̀tà tí mo fi gbà bí. General Kollington Àyìnlá bàbá bínú pé ó fẹ́ da àárín ọ̀rẹ́ méjì rú. Ẹjọ́ ṣerú ọ̀rẹ́ yẹn lẹ́nìkan máa wá sọ pé ẹ̀gbọ́n lẹ́nìkan àbọ̀ ọmọ tó ń pè lọ́rọ̀ obìnrin ni. So ṣé bí ìta rí nìyẹn? Ẹ mọyé irú nǹkan bẹ́ẹ̀ ló ti máa kọjá lọ. Náà mọ́ sọ̀rọ̀ nípa pé wọ́n fara kí nǹkan bẹ́ẹ̀ bá wò General Kollington Àyìnlá l'accident, wọ́n sọ̀rọ̀ record wọn, wọn náà tàbẹ́kúta bọ̀ nítorí fújì ni o. Olóògbé Dr. Sikiru Ayinde Barrister wọn l'accident nítorí fújì ni o. Ìṣẹ̀lẹ̀ ilé tó jóná ṣẹlẹ̀ fún General Kollington Àyìnlá lọ́dún 1990 lórí fújì ni. Ilé jó, ìyàwó wọn kú lórí fújì ni. Ọdún 1996, ilé olóògbé Dr. Sikiru Ayinde Barrister jóná lórí fújì ni. Kò gbọ́ sásìkò gbà yẹn náà, ìyàwó wọn náà tún kú lórí fújì ni o. Ẹ wo many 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 àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Mélòó náà àwọn onífújì tọ́jọ́ mọ lẹ́yìn wọn tí ilé ẹ̀ jóná àbí tó gbàdúrà kí ilé òun jóná? Mélòó mélòó nú àwọn onífújì tó jọmọ lẹ́yìn wọn tó gbàdúrà kíyàwó òun kú? So torí ẹ̀ tí mo bá ń sọ káwọn onífújì máa rí mi bí ọ̀tá, kán lè mọ̀ pé tó ọ̀wọ̀ tán bá fún olóògbé Dr. Sikiru Ayinde Barrister, irú ọ̀wọ̀ yìí náà ń General Kollington Àyìnlá deserve, because bó pẹ́ bóyá àwọn náà máa padà wà nírú ipò yẹn. Ntọ́ bá dẹ̀ ṣe sùúrù àwọn bàbá yẹn, kò sí ẹni máa dìde ṣerú ẹ̀ fáwọn náà. Ọlọ́run ló ń sẹ̀san oore, òun náà ló máa sẹ̀san ọ̀dà kejì náà. Kò sí kí oníṣẹ́ pé so ṣe tọ́nà máa ń mú yàn kan wá tó máa ń sẹ̀san kan fún yàn, ẹ má dẹ̀ ní pé, ah, orin tó wá ṣe fún lágbájá, ẹ lọ́wọ́ díẹ̀ ni pé kẹ́niyàn ò ti ṣerú ẹ̀ fún ẹnì kan rí. Yes, tí jẹ́ Kollington Àyìnlá bá deserve kìíní ni, wàláhì Ọlọ́run ò ní gbé mi dìde wá. Mo gbàgbọ́ bẹ́ẹ̀. Ṣé mi ní gan, ṣé mi náà mọ̀ ni? Àṣé àwọn fans tiẹ̀ ti ń wá ọ̀nà, àwọn tí ń wá tipẹ́ pé àwọn wá sọ̀rọ̀sọ̀rọ̀ pípọ̀ táwọn fẹ́ ló sọ̀rọ̀sọ̀rọ̀ táwọn èèyàn mọ̀ péjọ táwọn rí kí lórí Facebook pé ẹ́ ta lélẹ́yìí ló yẹ káwọn grab pé program yóò gbọ́dọ̀ lọ tèmi ò dẹ̀ mọ̀. That is to say, gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé yìí, ó ń wà recorded lọ́dọ̀ Ọlọ́run. So ètò òpó fújì, mo bẹ̀rẹ̀ nǹkan bẹ̀rẹ̀ bí eré ni. Àní bẹ́ẹ̀ bá dẹ̀ wò lóòótọ́, kò sí àdàparọ́ ń bẹ̀. Gbogbo alájọ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn bàbá yìí deserve ọ̀wọ̀ tó pọ̀. Ẹlòmíràn ní kíní kan gbàgbá, kíní kan gbà wo, èmi ò ríro. Tẹ́ bá wo ní fújì tó kọ́kọ́ gba national award lọ federal government, General Kollington Àyìnlá ni. Ọ̀ya, ẹ wá sọ fún mi kí la tó ń fẹ́ kọ́lọ́hún ṣe tọ́lọ́hún ṣe. Tẹ́ bá wo ní fújì tó kọ́kọ́ fi kalẹ̀ tó pọ̀ kọ́lé, General Kollington Àyìnlá ni. Ṣùgbọ́n ẹlòmíràn máa wá sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n mọ̀ pé oore àkọ́kọ́ lóore, oore àkọ́kọ́ lóore, oore tó bá dé lẹ́yìn ẹ̀ wọ́n á lọ kọ́pẹ́ lágbájá ni. So bàbá yẹn dẹ̀ jẹ́ nìkan tó yẹ kí wọ́n ní General Kollington, wọn náà ń bínú fùfú, wọn ṣe gbá kan ń ṣàwo. Èmi ò mo understand wọn púpọ̀ tó pọ̀ mọ́ àgbàlẹ̀ mi náà. Wọn wọ́n ṣẹ̀ mí rí, wọ́n á sọ pé wọ́n ṣe gẹ́gẹ́ fún mi, máa wò pé ẹ̀ normal náà, àgbàlagbà for that matter. Tágbàlagbà bá ń dàgbà normally, tẹ́ ẹ̀ bá ṣàlàyé kan fún wọn dáadáa, wọ́n lè react somehow. Wọn ló máa jẹ́ kó yàn pé báyìí ni, báyìí ni, báyìí ni. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans wọn náà pé tó gbogbo náà ni wọ́n ń ṣùgbà wa, wọ́n ń ṣùgbà wa. So bí ètò Òpó Fújì bó ṣe bẹ̀rẹ̀, iṣẹ́ àwọ̀ Ọlọ́run ni. Ó dẹ̀ jẹ́ ètò kan tó jẹ́ pé Ọlọ́run padà ní kó máa Fèmí náà hùn, torí pé tí bá ní kí n wò lé níyì láwọn connection ìlú òyìnbó tá a ti ní tó jẹ́ contact tó jẹ́ pé tó dẹ̀ ń pè mí dáadáa tí mò ń bá wọn sọ̀rọ̀ ńgbà tó wù mí, ó jẹ́ ìyàlẹ́nu wàláì. Ṣé láti London ni, ṣé láti Germany ni, ṣé láti America ni, ṣé láti Japan ni, so láti Dubai, láti Ireland, Dublin, tó jẹ́ pé ẹlòmíà pè mí gbàgbé ọlọ́mọ á pè nọ́mbà ẹ̀, àmọ́ ní má bínú sáà o, mo á pè èmi náà. So ló jẹ́ kí n mọ̀ pé General Kollington Àyìnlá bàbá yẹn ò kéré nínú ayé ìdíṣẹ́ fújì.
Ṣùgbọ́n nítorí pé bàbá yẹn jẹ́ nìkan tó yẹ pé ẹ mọ̀, àwọn ò fi bẹ́ẹ̀ like grand interview always, ká máa grand interview General Kollington Àyìnlá fi bẹ́ẹ̀ ọ̀hún fi bẹ́ẹ̀ ṣẹ́rí ìṣe ẹ̀. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tí ò bá kí sábà ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ayé máa rù lé pé ṣàyè ń gbọ́ ni, ṣàyè ń ṣe gbá ni. Lẹ́yìn ìgbà tá a bẹ̀rẹ̀ program Òpó Fújì yẹn, at least mo ti bá wọn lọ sóde àìmọye náà. Ìjọ tí mo sọ fẹ́ nìkan, tẹ́nìkan náà fẹ́ pe General Kollington sóde, tí mo ní ṣe kí n má tẹ̀, mílíọ̀nù báyìí ni bàbá máa gbà. Ó ní ẹ́, mo ní bẹ́ẹ̀ mo sọ fún ẹ, yes, mílíọ̀nù báyìí ni bàbá máa gbà fún show. Ó ní a, wọ́n ní kí ló fi pè? Ó ní tó nǹkan rò pé kó nǹkan sọ pé ẹ wọ́n ti gba ní ṣe ìgbà tó rí wọn rí elébi lórí wọn ni. Mo ní iye mílíọ̀nù báyìí ni bàbá máa gbà tó bá fẹ́ wá ṣeré fún ẹ. Ó ní rọ́ o. Mo ní bẹ́ẹ̀ ni. Mo á sọ, a lọ show báyìí, iye báyìí, a lọ show báyìí, iye báyìí, a lọ show báyìí, iye báyìí. Ẹ mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìyẹn òde lè mọ́. Mo ní torí pé wọ́n ń sábà pariwo ni. So bó ṣe rí nìyẹn. So àwọn nǹkan tèmi rí lára bàbá ni pé bàbá òun ṣe nìkan tó like ariwo. Tá a bá wà lọ́dọ̀ wọn, tí bá lọ́bẹ̀ máa ń lọ́bẹ̀ gbogbo gbà tó wù mí. Wọn ò ń ṣe nìkan tó like ká ṣàriwo dàbí. A lọ ṣóò kan, ṣóò yà tẹ̀ tó méjì tó fún mo fojú rí ni, táwọn tá a dẹ̀jọ wà mẹ́lì testify. A lọ kan ní ìlú Mọdákẹ́kẹ́. Ọjọ́ tó mọ̀ ń sọ yìí, ọjọ́ yẹn pa mí lẹ́rìn pé màá dẹ́kọ̀ọ́ orí olórin àgbà tí màá kọ́ súnmọ́ láyé tó jẹ́ star, tó jẹ́ number one, General Kollington Àyìnlá ni. Mò ń pè wọ́n gbà tó wù mí, kò sígbà tí ń lè pè wọ́n. Àwa wà ní show yẹn, wọ́n wá ń play lọ́lọ́wọ́. Èrò tó wà ní hall tí mò ń sọ yìí, èrò yẹn pọ̀ jù. Wọ́n ti náwó, ti náwó, ti náwó lọ, wọ́n ti náwó lọ. Ó kọ̀ dẹ̀kọ́ náà ni General Kollington Àyìnlá kan sọ pé àwọn kan ní mọ́jọ táwọn bá ṣe ń gbowó dé. Bàbá, kí ló dé? Àwọn kan ní mọ́ náà ni. Ṣe mọ ẹnu yà mí lọ́jọ́ yẹn pé ah, kó lórin fojú rí owó, kó lóun ò kọrin mọ́. Mi gbọ́dọ̀ parọ́ fún yìí o. Kó lórin, olórin, olórin njọ́ ni mo mọ̀ pé mo máa ń sọ fún wọn, mo ní bàbá mi, mo ní bàbá má kọrin, ìwà yóò jọ̀wọ́ olórin. Olórin á fojú rí owó, kò ní gba owó yẹn, kò ṣẹlẹ̀ rí. Ẹni bá dẹ̀ ni mo parọ́, mo lẹ́rìí ẹ̀. Àwọn tó wà, àwọn tájọ wà ń tájọ ìkẹsànṣe mi nìkan mọ́ sáà máa wà ní party wọn, tájọ wà ń bẹ̀ wá. Yes, ní Mọdákẹ́kẹ́ àti lọ ṣe ṣó yẹn. Kollington Àyìnlá ọ̀kọrin o, wọn náà ọ̀kọrin mọ́ pé àwọn òṣìṣẹ́ mọ́sẹ́. Yes. Ẹlẹ́ẹ̀kejì tó ṣẹlẹ̀, Ìjẹ̀bú Igbó ni. Má nǹkan ní wọn fáǹsì wọn tí wọ́n kì í, tí wọ́n jẹ́ oníṣègùn ìbílẹ̀ tán wà ní side Ìkọ̀tún yẹn. Babátúndé mi Ìlọrí, Ìlọrí, ọmọwé jẹ́ Ògùn jẹ́ Ìlọrí, ọmọ Ìjẹ̀bú Igbó, ìyá wọn ló kú lálọ́sọ̀kú yẹn ní last year. Mo rántí ẹ̀hẹ́n táwọn yẹn máa fi mọ̀ pé mi ò parọ́. Alàgbẹ̀ ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù wà ní party, Bashir Àdìsá bàbá gbọ́n lẹ́mísì ń bẹ̀, èmi náà dẹ̀ wà ń bẹ̀, àti ń play lọ, tàyàn ti náwó. Ṣe mọ̀ Ìjẹ̀bú, àwọn Ìjẹ̀bú òdẹ̀ mọ́wó náà. Òjijì náà General Kollington sọ pé àwọn ò ṣeré mọ́. Mo rántí bàbá gbọ́n yín ní general, ọmọ náà ẹni ẹ máa lọ kọ́ ṣe bó mo ní kọ́. So mo wá ń wo bàbá yẹn pé olórin tó lè máa ń sọ fún wọn, ànábì kan láàrin àwọn ní Fuji ní General Kollington Àyìnlá. So mo ti máa sọ gbogbo ní Fuji pé bàbá yẹn ń ṣe ẹni téèyàn ń rí fojú parẹ́. General Kollington Àyìnlá ń ṣe ẹni téèyàn ń rí sọ pé kíre olórin Fuji tó bá ń kọrin Fuji tó bá sọ bẹ́ẹ̀, ẹni ẹ fẹ́ da rẹ̀ lò, ó fẹ́ da ẹrù ara ẹ̀ nù ni. Nǹkan pamọ́ sára bàbá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ lè máa rí pé General Kollington Àyìnlá, kí ló dé, ó yẹ kó ti kú. Ẹ̀ wọ́n á rò bẹ́ẹ̀, wọ́n á rò bẹ́ẹ̀ lóòótọ́, because tá a bá wò ó, ṣé ọdún yìí ló máa di bí ọdún 14 tí tó bá di December ló máa di ọdún 14 tọ́rẹ̀ wọn kú. Ṣé ní gbogbo ẹni tó bá ti gbà fọ́lọ́run lórí nǹkan kan, ẹni tó máa rẹ̀ mí ṣe, ó máa rẹ̀ mí ẹ̀ lò wá dẹ̀ ráyè ṣe. Kí nìkan náà ni pé tó gbà pé tó bọ́lọ́run ṣe fẹ́ kọ́rọ̀ rí lọ̀rọ̀ rí, ẹni yẹn ní ní problem. Ṣùgbọ́n ẹni tí ò bá gbà, tó bá sáà ń bá Ọlọ́run drag steering pé ara ó yẹ kó rí báyìí, ibi tó ti ń yí, tó ti ń yí yẹn ló ti máa yí kán. Bàbá yẹn jẹ̀dá tó jẹ́ pé wọ́n máa ń gbà pé ẹ̀hẹ́n, kí náà ni kí là ń bá ká. Lẹ́yìn ìgbà tí ara wọn ò yá yìí, tẹ́ bá gbàgbé pé ara wọn ò yá, wọn ṣe gbá tí mo wá lọ kí wọn pé bàbá mi, wọ́n wá sọ fún mi lọ́jọ́ yẹn pé owó tán máa nà ó máa tó yé báyìí. Wọ́n ní bàbá mi, ẹ jẹun lásìkò yìí kẹ́ ẹ dẹ̀ sùn. Wọ́n wá ní tó bá pàwọn bá ti lọ náà, ó tán náà nìyẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní gbogbo nta ní náà ó tán. Mo ní bàbá, ó tán náà nìyẹn. Wọ́n bá mi rí báyìí. Gbogbo olórin kan ló lòrò bẹ́ẹ̀ o. Alákọ̀ọ́kọ́ nínú tí General Kollington Àyìnlá fi yàtọ̀ sí gbogbo onífújì, tí General bá rówó lóde, ẹ̀ ń pè ẹ̀hẹ́n ìgbà yẹn kọ́ mo lè kọ́ni mọ́ mi kọ́ni mọ́ nìyí.
Mo mọ̀ ọ́ lọ́kùnrin tó bá rówó tán fi rówó yẹn, ẹ gbàgbé ẹ̀ bọ́n wúkọ́, wọ́n pè wọ́n pé kọ́kọ́ ni kọ́ rí pé àwọn kọ́ ni pé àwọn ohun yẹn tán kọ́ tó kò stage. Sọ́sẹ́dẹ̀ mọ̀ téèyàn bá torí pé òun fẹ́ràn owó tí ò du ẹ̀mí ẹ̀ náà, ìgbà tí ò lórí lẹ̀mí ẹ̀ máa já owó tó wá fẹ́ràn yẹn tó pa owó yẹn tó yẹn wà nílẹ̀ tó wà lákàntì, àwọn tí ò mọ̀gbà tó ṣe owó yẹn náà máa bá a ná. It's better kéèyàn fẹ́ràn owó mọ níwọ̀nba. Èmi rí nílé pé General Kollington Àyìnlá fẹ́ràn owó mọ níwọ̀nba nídìí iṣẹ́ eré ló jẹ́ kẹ́mi wọn ṣì máa wà. Ah yes, ló jẹ́ kẹ́mi wọn kó sì wà, torí pé kò sí ẹnu iṣẹ́ téèyàn máa wà tí ò ní láwọn tó máa bínú ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá máa sọ pápá tá níta ara wọn ìyá yẹn bí pé kí bàbá yẹn ṣàkú ni wọ́n bèèrè pé kí ni bàbá yìí tiẹ̀ ṣe fún yín gan. Ọlọ́run ló ń pààyàn, ẹni tọ́lọ́run bá ọ̀bá dẹ̀ pa kò lè kú, kò lè kú, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, torí pé Ọlọ́run ló ní kẹ́mi wà, òun ló ní kẹ́mi bọ́. So yẹn jẹ́ ní ti General Kollington Àyìnlá. Adẹ̀dúpẹ́ fọlọ́run ọba lọ gbogbo àwọn olólùfẹ́ General Kollington Àyìnlá lórí ètò Òpó Fújì. Ó pé ọdún 2 tá a bẹ̀rẹ̀ ní April 6 oṣù tá a wà nú èyí gangan, ó pé ọdún 2. Ẹ lódodo tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó yẹ ká ṣe àríyá ẹ̀, ṣùgbọ́n bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni. Ṣùgbọ́n bàbá ara àwọn tó sọ pé àwọn ọlọ́mọ èló ló ní ìdì ṣé 10 million 20 million ní àṣà. So ètò Òpó Fújì tá a fi sórí General Kollington Àyìnlá ó ń ṣe dáadáa lórí ẹ̀rọ alátagbà. Àdúpẹ́ ẹ̀ lọ́ọ̀ gbogbo ẹ̀yin fans General Kollington Àyìnlá tẹ́ ń bá wa wò, ẹ̀yin tẹ́ ti ń jọyìn lórí péèjì wa Ìràwọ̀ Lọ́mọ Bàbá Wọn Yọ TV ní, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn pátápátá. Ìyẹn jẹ́ bí ti Òpó Fújì bó ṣe jẹ́. Wẹ́ẹ̀ màá sọ pé bàbá mo rí, torí pé njọ́kan ẹnìkan pè mí njọ́kan, torí ṣe rí bí èèyàn bá ń bá àwọn tó lórúkọ ṣe, ojú táyà máa fi ń wò yẹn máa ń ga gan-an. Ìyẹn jẹ́ pé nínú ìpèníjà kí n sọ papọ̀ mọ́ ní tí mo rí nígbà tí mo bẹ̀rẹ̀ tó program Òpó Fújì. Ọjọ́ kan mo débi kan mo fẹ́ rajà, ẹnìkan bá ẹnìyẹn wá páàkì mọ́tò bá kọ́ bá bẹ́ẹ̀, ah Ìràwọ̀ Ọlọ́mọ rè, ah Òpó Fújì, ah ọmọkùnrin tí Àyìnlá, ah irọ́ o, ah ẹ sọ fún, ah irọ́ iye tẹ́ ń tajà ẹ̀kọ́ yẹn o. Mo wá mo ẹ̀rù wá bà mo wá dúró pé ah iye tó ń tajà kọ́, wọ́n sọ iye tó ń ta fún mi wá ní iye tó ń tajà kọ́, àràrà ah ọmọ tó ń ṣe ah Òpó Fújì ọmọkùnrin tí Àyìnlá. Mo ní dà kò rí bẹ́ẹ̀ ṣe rò ó, kò rí bẹ́ẹ̀ ṣe rò ó, kò rí bẹ́ẹ̀ ṣe rò ó. So ọ̀pọ̀lọpọ̀ wá ti rí mi, wọ́n ti believe pé Ìràwọ̀ Ọlọ́mọ ah owó ti wà lọ́wọ́ ẹ̀ o, ìgbà ti wà lọ́wọ́ ẹ̀ o. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Ìdí ni pé wọ́n ní àfihàn mímọ̀ sọ̀rọ̀, wọ́n ní wọn kì í pòfo. Lódodo bàbá moore tí n gbọ́dọ̀ parọ́. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé àìmọ̀ ìgbà ni bàbá máa ń pè mí fúnra wọn, ìyẹn jẹ́ kí n gbà pé bàbá moore. Ṣóò tí màá kọ́kọ́ bá wọn lọ gbàràgbàrà, ẹ̀gbọ́n wa High Chief Ọlájídé Ọ̀pádèrè tó wà lórílẹ̀‐èdè Canada tí wọ́n jẹ́ High Chief Ọba Pẹ̀tù ní ìlú Àgbàmú, àwọn ni wọ́n ṣe oyè lọ́dún náà. Torí pé látara wọn àwọn èèyàn pè mí fún DMC tó dẹ̀ ń san owó fún wa. Program yẹn ni wọ́n rí pé àwọn dẹ̀ fẹ́ ṣe oyè kan, Ìràwọ̀ Ọlọ́mọ ṣọlẹ̀ wá ṣe MC fún mi ní iṣẹ́ wa náà nìyẹn. Níjọ́ tí mo ti wà lẹ́nu iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ látọdún tí mo ti bẹ̀rẹ̀ bí tó ń lọ bí 30 ọdún yìí, ọjọ́ yẹn ni màá kọ́kọ́ gba owó ṣóò ní pàtíkù bí oṣù 8 tí màá kọ́kọ́ gba owó lẹ̀, mi ò gbà rí láyé. High Chief Ọlájídé Ọ̀pádé lóde Canada, àwọn náà kọ́kọ́ sọ owó pé èèyàn kọ́kọ́ máa san owó MC fún yàn ní pàtíkù oṣù 8. Jẹ́ mọ̀ pàtíkù oṣù 8 wọ́n ti náwó tán, ti náwó. So ìgbà táwa dòde yẹn, ṣe mọ̀ mo wò póde tá à ń lọ yìí, torí pé tẹ bá wò gbogbo gbà yẹn, ìdí ẹ̀ sọ pé ẹ̀ pé ìdí pé sọ́n mórí lẹ bá débẹ̀ òde ẹ̀ náà kọ́kọ́ ti kì mí, jẹ́ kí n sọ pé bàbá mórí. Ẹ jẹ́ kí n bá dẹ̀ fẹ̀sẹ̀ kò yí dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣokùnfà mi dé ọ̀dọ̀ General Kollington Àyìnlá náà ni brọ́dà mi dáadáa, ọmọ Adésànyà Mandela, the real Mandela lèmi máa ń pè é, ọmọ Ìjẹ̀bú ni. Òun jẹ́ ọlọ́wọ́ ọ̀tún General Kollington Àyìnlá, òun ló túbọ̀ ṣokùnfà tí mo fi di wọléwọ̀de General Kollington Àyìnlá. Gbàtọ́ àti pé òde yẹn ń bọ̀, wọ́n á wò pé mo fẹ́ ṣe nǹkan tó máa tún yàtọ̀ lóde yìí, bí a ti ń ṣe Òpó Fújì pé ó dẹ̀ wùn mí kán rí live General Kollington Àyìnlá wò live, torí pé kí n má tàn yín jẹ, mi ò rò pé ó ṣẹlẹ̀ rí pé kí General Kollington Àyìnlá kan wà lóde live kan máa wò lọ́wọ́lọ́wọ́, kò ṣẹlẹ̀ rí.
Ọjọ́ party High Chief Ọlájídé Ọ̀pádèrè ni Ọlọ́run kádàrà kó wáyé. Mo wá pé kí la lè ṣe, àṣà wo àwọn nǹkan tá a lè kó dání ní iṣẹ́ àdẹ̀dọ́hùn pẹ̀lú àwọn tó ń bá wa ṣiṣẹ́, àdẹ̀gbé live yẹn show, àgbé live and direct. Àwọn èèyàn, gbogbo àwọn tó jẹ́ fún àtúwà nílùú òyìnbó nǹkan, wọ́n dẹ̀ wò live, inú wọn dùn. Ìyẹn tó jẹ́ káwọn èèyàn tó ń tẹ̀lé wa lórí péjì wa. So òde yẹn ní General Kollington Àyìnlá ti kì mí pé Ìràwọ̀ Lọ́mọ Akànnì, MC gidi ni o, ẹ máa pè o. Ṣé mo shock lọ́jọ́ yẹn, àyà mi já, àyà mi já gan. Normally lọ́jọ́ yẹn kó tó dé, because gbogbo yẹn ó fẹ́ rẹ bàbá díẹ̀ ní ọjọ́ party yẹn, but kó tó dé, èmi láì dí àkan tó bá pè mí sóde FMC, tí n bá mọ olórin tó ń bọ̀ nbẹ̀, fà pé mi kì í gbórin yẹn tẹ́lẹ̀, màá bẹ̀rẹ̀ sí ní lọ gbórin eléré yẹn láti fi ṣàpọ́lé olórin yẹn. So ìgbà tí General Kollington Àyìnlá máa dé sóde yẹn, gbogbo àwọn orin wọn ni mo bẹ̀rẹ̀ sí ní kọ́. Mo ń kọ́, General wa jókòó, wọ́n wá ń wò mí, wọ́n wá ń bẹ nìkan lè gbé bọ́lẹ̀ sí ní ọmọ yìí. So àṣé General sọ lọ́jọ́ yẹn pé àwọn ìpá àwọn máa kọrin bí o, àwọn kan máa mẹ́rin tó máa kọrin wá ni. So gbogbo àwọn orin tí mo máa kọ lọ́jọ́ yẹn, ó jíjà wọn, wọ́n padà kọrin. Ẹ̀yìn ìgbà yẹn tó fẹ́ lọ sí show mi, bàbá pè mí pé Ìràwọ̀ Lọ́mọ òde Mọdákẹ́ tí mo sọ yẹn, bàbá dìdí pè mí ni wọ́n fẹ́ kí bá wọn lọ sí show yẹn. Àjọ lọ sí Lísàbí ṣe ọdún tó kọjá ni, fúnra bàbá náà ní kí n máa lọ kọrin lọ. Téèyàn bá fẹ̀mí ìmoore wọn, wọn ní sọ bẹ́ẹ̀ ládùúgbò gbogbo àwọn tó wà ní ẹ̀yìn wọn ṣẹ́gẹ́tì nìsín. So ìyẹn jẹ́ nǹkan tèmi rí bẹ́ẹ̀ pé General Kollington Àyìnlá, ah, no, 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 ẹ̀yìn wọn mọ̀ọ́rẹ́ o ní tèmi o, èmi ò mọ̀ títẹ́ lómi o, because kí ni tí n bá sọ pé kí bàbá gbowó fún mi, màá ná tán. Nínú àwọn nǹkan tí mò ń wá tí mo fi ṣe record tí mo kọ ní Gíjìpá, tí mo wá tí mo fi ṣe fún bàbá Gani Fáwẹ́hìnmí ni pé àwọn tó jẹ́ fans, tó jẹ́ followers wọn, kọ́ wọ̀dọ̀ mi pé bọ̀bọ̀ yìí, òkè mi ò ní kí anybody fún mi lówó, òkè ẹ fẹ́ ṣèyàwó, ẹ pè mí fẹ́ MC, ó ní iye tí mò ń gbà, ẹ ti contribute sí gbèsè ayé mi náà nìyẹn. Ṣùgbọ́n àwọn tí bàbá Kollington Àyìnlá wàhálà wọ́n ṣe bẹ́ẹ̀. So tí má ní General Kollington Àyìnlá ò mórí, èmi gangan ní mi mórí nìyẹn. Dẹ̀ lẹ́yìn ìgbà yẹn tá a parí gbogbo yẹn, ìkọ́nà fans mo tó wọ́n sọ pé wà nílùú Amẹ́ríkà yẹn, wọ́n pọ̀ pè mí lọ́jọ́ yẹn ni wọ́n náà fẹ́ ṣòkú kan ní sáìdì sùúrù lérè yẹn ni wọ́n nílò mọ̀gbà, mo dẹ̀ sọ èyí tí màá gbà fún wọn, wọ́n dẹ̀ sanwó yẹn láti lóyún, wọ́n send owó, mo lọ ṣe MC yẹn. Ẹni yẹn wà ní òyìnbó, àṣẹ MC yẹn tán, mo dẹ̀ padà dé. Bá tí mo padà délé, ẹni yẹn bá pè mí láàárọ̀ ọjọ́ kejì pé Ìràwọ̀ Lọ́mọ, pé àwọn ò sí ń party yẹn, ó yẹ káwọn náwó, wọ́n dẹ̀ send owó tó yẹ kán ná sí mi. So àtàrà General Kollington Àyìnlá mo ti mẹ́ni yẹn. So tí n bá ní bàbá yẹn ò mórí, èmi gangan ni mi mórí. So General Kollington Àyìnlá wọn mórí fẹ́mi o, èmi ò mọ̀ tẹ́lẹ̀ mi. Ah, kò ṣẹlẹ̀, mi ò rí o, mi ò rí o, ah, mi ò rí o, kódà ah, kò sí. Ṣẹ́rí, mo lákì béèrè tẹ́ béèrè yìí. Ẹnìkan sọ fún mi lọ́jọ́ kan pé mo tò sẹ́yìn General Kollington Àyìnlá. Mo ń tẹ́ bá ní mo tò sẹ́yìn General Kollington Àyìnlá, ẹ̀yin gbogbo ní fújì mo tò sí, torí pé nígbà tí mo bẹ̀rẹ̀ program yẹn, mo máa ń play orin olóògbé Dr. Sikiru Ayinde Barrister. Ṣùgbọ́n àwọn tó jẹ́ bíi kí n pè wọ́n ní kí, because ṣẹ́rí, Dr. Sikiru Ayinde Barrister àti General Kollington Àyìnlá, iṣẹ́ lọ́dà bíi ẹgbẹ́ òṣèlú PDP àti APC, torí pé nínú àwọn fans wọn, mo rí tó jẹ́ pé tíyàwó jẹ́ Barrister, tíyàwó jẹ́ tọkọ jẹ́ Kollington. Fàpẹẹrẹ, bàbá wa kan máa rólú Màlàmí, wọ́n wà lórílẹ̀‐èdè Switzerland, wọ́n like Kollington Àyìnlá dákú, ìyàwó wọn like Barrister bàjẹ́. Bàbá wa kan wà lórílẹ̀‐èdè Dublin, Ireland, Alhaji Olúgbénga Kúkú, ọmọ Ìjẹ̀bú ni, wọ́n fọmọ Kúkú ṣeré, àwọn like Kollington Àyìnlá dákú, ìyàwó wọn Alhaja Dúpẹ́ Olúbọ́tẹ̀ Kúkú, àwọn like Barrister bàjẹ́. So mo máa ń play Barrister. Ìgbà tó yá làwọn kan sọ pé tí n bá play Barrister lórí program yẹn, wọn ò ní wò. Ọ̀rẹ́ wa ká mi lára pé ah, ṣe Kollington Àyìnlá náà wà tẹ̀wọ̀n ní fújì ni? Àsọ̀bádé ọ̀rọ̀ ni, ẹ gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ ra aṣọ, bẹ́ẹ̀ bá fẹ́ lọ ra ẹni tó fẹ́ lọ ra aṣọ lọ́jà Agbági, kò ní ní ìhòhò lọ, aṣọ ló máa wọ̀ lọ. N bá stay lórí Kollington mi, àdẹ̀rẹ̀ èèyàn kò sí tá kámẹ́rà tán wò program. So nípẹ́tà onífújì yẹn, kò sẹ́ni kankan tó come up, even débi pé mo padà ṣe kan bí ẹ ọ̀sẹ̀ mélòó kan fún Súlẹ̀ Àlàó Màláíkà. Ńgbà tẹ́nìkan pè mí tó níràwọ̀ lọ́mọ, tó ní tákìtì ń bá ṣe fún àwọn onífújì wẹ́wẹ́ yẹn, màá rí response ju General Kollington Àyìnlá lọ. Mo wá try ẹ̀, wàhálà mi rẹ̀ anybody pè mí. Ibẹ̀ mo ti rí pé àlùbáríkà General Kollington Àyìnlá, bàbá yẹn ò lu àlùbáríkà yẹn tán. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣẹ́ẹ́rì, normally èmi máa ń sọ fáwọn èèyàn, whether you like it or not, o lè gbọ́, o lè má gbà bọ̀, nínú àwọn mi tọ́lọ́run fi ń hàn mí, àwọn kan wà àlùbáríkà ara wọn, àwọn fúnra wọn.
Ọlọ́run kádàrà kan lò tán, máa lò ṣẹ́kù ni. Àwọn kọ́ àwọn máa lò tán ni. Yes, wọ́n máa lò tán ni. Àwọn agbọ́n mìíràn, àwọn Barrister, Kollington Àyìnlá yẹn, àlùbáríkà ara wọn wàhálà wọn ò lò tán. Barrister gan ló tiẹ̀ tán. Tí Barrister bá lò tán ni, àwọn tó ń ṣe program fún kò ní máa rá wọn tẹ̀lé. Yes, bẹ́ẹ̀ ni General Kollington náà, bàbá náà lò tiwọn tán. Bó ṣe rí ni mo ṣe fún Màláíkà bí ẹ̀mẹ́ ó wà lórí kìnnà bí ẹ̀mẹ́ta tá tó program mẹ́rin, episode mẹ́rin tí mo ṣe, mi rẹ́ ní kankan pé ìrẹ̀ torí ẹ̀ bínú ní tó bá tún yá mi, tó bá tún, because mo like sílẹ̀ Màláíkà náà dáadáa, màá tún gbìyànjú, màá tún tọ kámẹ́rà, màá tún ṣe. Kò sórí ibi tí mi lè ṣe wí ẹ̀fún lọ́la anybody ni. Mo ti ṣe kan náà rí fáyé lóyún rí. Nígbà tí mi rí response, mo pé bí àwọn people yìí, mi lè dáhùn fans kan náà kan tiẹ̀ pé àwọn ọmọ kú iṣẹ́ nǹkan tó ń ṣe yìí o, báwọn fúnra wọn tiẹ̀ pé ló wá jẹ́ kí n mọ̀ pé àwọn fans General Kollington Àyìnlá, àwọn fans, real fans ni wọ́n ní, wọn láwọn fans ẹlẹ́nu. So ìyẹn jẹ́ nǹkan tí mo ní. Kò sọ ní fújì kankan tó sọ pé tó ń ṣe fọ́gà wa yìí o, a nífẹ̀ẹ́ sí o, a ṣe bẹ́ẹ̀ o, rárá. Afẹ́nìkan kí n má bọ́dọ̀ ọlọ́mọra tó jẹ́ governor Fuman Lagos State, tó ń pè ní Alàgbà Túndé Dàmẹ́ndra Fuji, ẹ̀hẹ́n, brother yẹn nìkan ni mo lè sọ pé níjọ́ tí wọ́n ṣe àdúrà nílé General Kollington Àyìnlá, wọ́n tún kí mi, àwọn nìkan ni mo lè sọ pé. So gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè. Ìpèníjà ni pé bí irú pé kó máa sọ̀rọ̀ afẹ́fẹ́ rà dátà ń gbà mí, ó máa ń ṣẹlẹ̀. Ìpèníjà tó bá jẹ́ bàbá bẹ̀ ni pé ẹ mọ̀ pé ìlú tá a wà, tẹ́ ẹ̀ bá ti ní ọgbọ́n àtinúdá power supply bíi generator, bíi solar, àti ṣe àwọn iṣẹ́ tó ní ṣe pẹ̀lú náà, ó máa lera díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbà àti ṣe rí pé generator àṣiṣẹ́ lọ́wọ́, generator dẹ̀ dédé pack up, tá a máa wò energy ti knock. So for example, irú alẹ́, because ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ là ń ṣe, Wednesday, Sunday. Irú alẹ́ Sunday tó kọjá lọ, yà ń ṣe program lọ lọ́wọ́, àwa lórí set, iná dẹ̀ dédé kú, generator ńgbà máa wo bẹ̀, nǹkan kan ti bàjẹ́ generator. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, a ṣe ń wá bá ṣe fẹ́ rectify ẹ̀yìn tó bàjẹ́ ní generator. So irú àwọn ìpèníjà yẹn, ìyẹn sábà wọ́pọ̀. Àtọ̀sí pé bí a bá dẹ̀ tó travel tá a tètè dé. Ìpèníjà tó lágbára jù ni pé bí a bí ká níṣòro fóònù àbí data tó pé ọjọ́ kan náà là ń ṣe lọ tí fóònù wa jábọ́ tó fọ́. Mo padà yà fóònù bí ọ̀sẹ̀ mélòó kan ni. Dásìkò yìí gan kò jọ pé a sì ń dọ́gbọ́n fóònù ni, ẹ̀yà àkànjẹ́ káwọn èèyàn mọ̀ ní. So ìyẹn jẹ́ pé àwọn ìpèníjà tí à ń rí lórí ẹ̀, ìpèníjà náà pọ̀, kọ́ ló ń kó wa yọ, but à ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé wọ́n ń ṣe ìtagbára wọn tó ká. Ìmọ̀ràn tí mo fẹ́ gba gbogbo àwọn onífújì lórí General Kollington Àyìnlá àbí ni pé ṣe rí, kọ́ má ṣe ọ̀rọ̀ yẹn ní ọ̀rọ̀ àwọn Yorùbá pé wọ́n ní ọmọ arúgbó ní kì í jẹ́ ká ṣàánú arúgbó. Ìdí ẹ̀ rí ni pé nígbà tárúgbó àtọmọ ẹ̀ tó ń lọ, tárúgbó fọn ẹrù sórí pẹ̀lú bó ṣe darúgbó tó, tọmọ arúgbó dẹ̀ ń bọ̀ lẹ́yìn, àwọn tó yẹ kó wọn assist arúgbó, àwọn ṣé bọ́mọ ẹni tó tẹ̀lé lọ yìí, dájúdájú kò wọn ní fẹ́ ràn lọ́wọ́. Kọ́ má ṣe ọ̀rọ̀ General Kollington Àyìnlá bẹ́ẹ̀. Kọ́ má wò pé ẹ ṣé bàbá náà bímọ. No, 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 no. Yes, àwọn onífújì pátápátá látòrí K1 The Ultimate, mo ti fòtò dárúkọ wọn débi tó délé ní kí gbogbo wọn mọ̀ pé General Kollington Àyìnlá àti Dr. Sikiru Ayinde Barrister, àwọn ni bàbá àtìyá tó dá iṣẹ́ táwọn ń ṣe é lẹ̀. Normally àwọn ìlú náà lè máa kọ́ nígbà yẹn, ṣùgbọ́n àwọn tọ́lọ́hún padà lò tíṣẹ́ yẹn fi di iṣẹ́ tó di pé gbogbo wọn fi ń bá ya bọ́mọ káàkiri, tó fi di gbogbo ohun tí wọ́n dà, bàbá yìí ni. Nígbà tí ó dẹ̀ sólóògbé mọ́, tó jẹ́ pé General Kollington Àyìnlá ló kù, kọ́ máa wò pé ẹ kí lẹni tó kù yìí já mọ́, kí wọ́n ṣùgbà bàbá yìí ní gbogbo nǹkan. Kó má jẹ́ pé nígbà tí bàbá yẹn bá wà lórí ààrẹ náà àpò àwọn yọjú, àbí tí bàbá yẹn bá kú no, bàbá yẹn ṣe wà láyé, tán bá rán pé òkè o, bàbá yìí tó ṣàkọlẹ̀ lóṣooṣù, gbogbo ní fújì ó dẹ̀ ẹnì kankan ₦5,000, kò wọ́n tọrọ owó lọ́wọ́ wọn, right? Wọ́n deserve ẹ̀ kó máa jẹ́ bí oúnjẹ àgbà. Ṣẹ́kẹ́ tí sìn lóòótọ́ a gbọ́ pé àwọn onífújì kan pé wọ́n ní wọ́n ń ẹ̀hẹ́n, right, ṣùgbọ́n tó bá tún ṣe papọ̀ lórúkọ wọn pé tó bàbá gbogbo àtàǹkọ fújì à ń fún ilé yìí lóṣooṣù kó máa jẹ́ oúnjẹ àgbà. Tí bàbá yẹn bá ń súre, wàhálà yẹn gbàgbé, a máa rí bẹ́ẹ̀ ni. Torí pé kí ni, èèyàn máa ń da mí lẹ̀ kó lè tẹ̀lẹ̀ tútù ni. Àti pé téèyàn bá gba ìsúre lẹ́nu àgbàlagbà, ẹ gbàgbé, a máa jẹ́ títí lálẹ́. Ìyẹn kí ló máa jẹ́ àmọ̀ràn mi fún gbogbo àwọn onífújì tí wọ́n jẹ́ gbajúmọ̀ àtàwọn míì tí wọ́n tó ṣe ń bọ̀ náà. Ẹ wò fàpẹẹrẹ, ẹ wò Zazu, ńgbà tó kọ ní Zazu tó padà rán létí pé tó ẹ̀yìn tíráàkì yẹn tó kọ yìí o, ìyẹn kan náà àti kọ́nu ìrònú papọ̀ o, ó dẹ̀ lọ bẹ̀, ó lọ kí bàbá.
Ó ṣe gbogbo ọba wọn ṣeré. So kẹ́ ẹ̀ lè rí pé wọ́n mọ ìpètò orírun ní ọ̀dọ̀ àwọn bàbá yẹn. Àwọn onífújì náà gbà tó fẹ́ ṣàdúrà ní ọdún iná ṣe mí, wọ́n náà ṣe kan lọ́dún tó kọjá nílé general, nílé olóògbé Síkírù Àyìndé Barrister. Ìgbà tó fẹ́ ṣe tọdún yìí, ilé General Kollington Àyìnlá ti wá ṣe, kódà gbọ̀n èmi gan wà ń bẹ̀. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa jẹ́ kí inú bàbá yẹn máa dùn pé tó àwọn ọmọ yìí, àwọn ọmọ oore, wọ́n dẹ̀ mọ rírì iṣẹ́ wa. Sọ pé General Kollington Àyìnlá, wọ́n ní ọ̀rẹ́ mi Síkírù Àyìndé Barrister, ọ̀rẹ́ mi ni o. So ìgbà táwọn bá yà, káwọn náà má dẹ̀ ya agboolé fújì, ọ̀wọ̀ tó má lè fún Dr. Síkírù Àyìndé Barrister náà nìkan fún General Kollington Àyìnlá. Ìyẹn já mọ̀ràn mi fún wọn. Kódà ẹ ṣe fún gbogbo ẹ̀yin lólùfẹ́ mi tẹ́ fẹ́ pèrè àwọn ọlọ́mọ, bóyá fún iṣẹ́ kan àbí nǹkan míì, ẹ̀rọ bá ní sàtàlẹ̀ pè mí sínú ní 08064385522, 08064385522.